Orin kan wà tí ẹ kọ́ ń jò ní orin tọ́lá tọ́lá tiẹ̀ mo sábà mọ̀ pé tọ́lá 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 tọ́lá.
Ìmọ̀ alájú bí a fún mi lówó máa rántí.
Tí n bá fún yín lówó, lọ́mọdé ààrẹ tí ó fi àṣẹ̀sìn kọ́lọ́mọdé àárí.
Àgbàdo àlẹ́ gbà.
Ẹ̀ tí ó fi àṣẹ̀sìn.
Àmì àgbàdo àlẹ́ gbà.
Bó ló ṣe wá jẹ́ pé ẹ fẹ́ jọ ẹni tó fẹ́ fi mi ṣẹ̀sìn báyìí?
Kétò tó parí ẹ̀mí pé tébù lè tán nísìn. A kàn tán ní.
Tébù lè tán. Wọ́n á níṣẹ́ nígbàgbọ́ ni wọ́n á nígbàgbọ́ ṣá bẹ̀tẹ̀ á nígbàgbọ́ ṣá. Tó ẹ̀yin aráalé, abala kejì tá a sọ fún yín pé à ń padà bọ̀, ibẹ̀ náà là kí n káàbọ̀ sí yìí o. A fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ìpè ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio, abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò wa. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé lọ́sàn-án, lóru àti lálẹ́ àti ní gbogbo ìgbà tí wàá lẹ́ ń ṣe tí ẹ̀ẹ́dẹ̀ lè ṣe kẹ́ ẹ má wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ wa, tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ má follow wa, gbogbo ìgbà làwọn náà fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bá a ṣe wá sọ fún yín pé à ń padà bọ̀ lábala kejì, abala kejì yẹn náà láti dé yìí o. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ kí àwọn olólùfẹ́ wa, torí tí n bá ní ẹ kí àwọn olólùfẹ́ yín, ẹjọ́ lẹ́tọ̀ọ́ máa fi rò mí pé ẹ̀ ṣe bá àjọ làwọn fáǹsì ní kankan ẹ̀ sì ráyè ẹjọ́ pé tí ń ṣe mí lásìkò yìí kò ro ẹjọ́ kankan.
Ọ̀dà. Kí mọ́ kí nǹkan kí wọ́n ní kí mọ́ kí wọ́n dáadáa.
Ah, ọ̀tọ̀ fẹ́ẹ́ tó nìkan ọ̀dà, ẹ kí wọn dáadáa gidi gangan gbàǹgìjà gbà tòrò gbà gbì.
Torí tí tẹ́lẹ̀ ẹ ní kí n kí àwọn fans, ẹ ti ní kí n kí wọn dáadáa.
Ẹ yà kí kódà kẹ́ẹ̀kí ẹ débi pé kódà kẹ́ẹ̀kí ẹ débi pé ṣé ò lè tó ẹ?
Kò tẹ kó a lè tó bá Àwọn fans wa gẹ́gẹ́ pé kò lè tó bá wọn. A tún ti dé sí orí ètò yìí wò.
Adé o.
Ètò yín current affairs, a tún ti dé fún abẹ́lẹ́ lẹ́ẹ̀kejì. A kí wa látàpá wípé ẹ̀ka alẹ́ o, a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa.
Lápá ọ̀dọ̀ tiwa ló ti jálẹ̀.
Bẹ́ẹ̀ni, a kí yín ẹ̀yin grandfather wa, grandmother, gbogbo ẹ̀yin ìyá pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kí yín o wípé a kú ọdún, a kú ìyèdún, a kú palẹ̀mọ́ ọdún tuntun ètò kù tí ọdún yìí fi parí. Lágbára ọlọ́ọ̀bà òkè kò ní pa wá mẹ́rù lọ o. Àwọn ọmọ wa, àwọn ọkọ wa, àwọn ẹbí wa, ará wa, ọdún yìí ò ní pa wá mẹ́rù lọ láṣẹ Èdùmàrè. A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó ǹjẹ́ tí ó bá rí bẹ́ẹ̀, àdúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ sáré ṣe bá a ti máa ń ṣe, ká sáré mú polówó ọjà bíi ẹyọ kan sí méjì. Bàtà bá polówó ọjà tán, níta gbé wá, bó tiẹ̀ jẹ́ pé rest in peace ó máa ń tètè ń kọjá lójú congratulation lọ. Ìròyìn rest in peace, RIP, RIP, ó máa ń tètè ń circulate. Anthony Joshua, ọkọ̀ ẹ̀ ní accident láàrin 30 minutes. Kódà sorry, sorry, sorry bro, sorry bro, sorry bro, sorry bro, RIP pẹ̀lú àwọn tó kú, RIP pẹ̀lú àwọn kíá, ó ti lọ jìnnà. Ṣùgbọ́n ká pé nǹkan tó dáa l'Anthony Joshua bá ṣe ni yóò kàn ó lè jẹ́ àní ọ̀sẹ̀ kan lẹ́tọ̀ọ́ sí ẹ̀ máa gbòǹgbò mi pé Anthony Joshua ọ̀fọ̀ àwọn báyìí báyìí lówó ẹ̀ ní tètè gbọ́ ẹ̀ bọ̀ tá à ń bọ̀. Òṣèrébìnrin tó kú, All God àbí Allwell tó kú, ìyẹn ti ẹ̀ ní kókó àṣírí kan tí ó jẹ́ pé bóyá a fẹ́ sọ ń pa ẹ̀, reason tó dẹ̀ fa nǹkan tá a ṣe máa mọ́rọ̀ yẹn wá.
Allwell.
Ìgbà tá a bá bẹ̀rẹ̀ ètò náà, gbogbo wa náà lájọ fojú rí. Ẹ já sáré polówó ọjà bíi ẹyọ kan sí méjì. Lẹ́yìn ìgbà tí a bá kúrò, a wá kí n káàbọ̀ sínú agbami ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn.
Àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana. Tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Àwọn gángan àwọn lọ̀gá o. Tó gẹ́gẹ́ bá a ṣe sọ pé lẹ́yìn ìgbà tá a bá ti polówó ọjà tán, ẹ já kí gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wa tó jẹ́ pé wọ́n ti wọlé sí orí ìlà bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Akíyà ẹgbẹ́ wa, akí Lọ́lí Mama, akí Ginger Lọ́lí Mama, akí Queen Lọ́lí Mama, akí God Sent, akí mama olóyè rẹpẹtẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Bákan náà, ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe of QH Radio.
Àkí wọn káàbọ̀.
Akíakíá pé wọ́n káàbọ̀ sí orí ètò ìbákan náà. Bákan náà la kí san wa pé wọ́n kú dédé àsìkò yìí o, Mrs Abraham Ìlọ. Àwa kí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú pé wọ́n káàbọ̀ sórí ètò. Mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Dickiness Ọláìdé Adédèjì, a kí pé káàbọ̀. Adèkí Mr Moses Dewa láti France, ìpè ẹ káàbọ̀ sórí ètò. Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò. Alájà Dàwùdù, ìyá àdínní wa, àti Mrs Ọmọwa láti United Kingdom, a kí pé káàbọ̀. Senior Prophetess Mama J, a kí pé káàbọ̀ sí abala kejì nínú ètò wa, a kí yín o. Bákan náà la kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti gúnlẹ̀, wọ́n dẹ̀ ti wọlé sí orílà bí a ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Akíyín kíyín kíyín kíyín. Mr Seun látàgègè, akíyín pẹ̀ káàbọ̀ sí orí ètò bákan náà. Adẹ̀kí lẹ́ẹ̀kan sí, akí Mrs Rebecca Betiko, akí mọ́mí pé wọ́n káàbọ̀ sí orí ètò. Tó ẹ já lọ sórí àwọn ọ̀rọ̀ tá a gbé wá. Bí àwọn yẹn bá dẹ̀ tó ṣe ń wọlé, á tún máa fi tó yín létí bákan náà. Gbogbo wa la mọ̀ òṣèrébìnrin tí Mr Azeez Ọláwálé láti Èkó, àwọn náà ti wọlé sórí làbá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Now, òṣèré tíátà tó dágbére fáyé, ìdí pàtàkì kan bẹ tí a ṣe fẹ́ sọ̀rọ̀ wọn, torí pé àwọn èèyàn kan pè mí, wọ́n dẹ̀ ṣàlàyé, wọ́n ní ǹjẹ́ mo mọ̀ pé Nàìjíríà ayé gbẹ̀ngbẹ̀, wọ́n ní ǹjẹ́ mo mọ̀ pé Nàìjíríà àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, wọ́n ní ǹjẹ́ mo mọ̀ pé òun ló pa òṣèré tíátà tá a mọ̀ sí
Allwell.
Allwell. Ọ̀nà wo ló fà á tó fi jẹ́ òṣèré Nàìjíríà?
Gbogbo ọ̀ṣọ́ wa kú Nàìjíríà.
Tó fi jẹ́ pé Nàìjíríà ló tó pa ẹni yẹn? Mo ní ẹja mi tán, kí láṣìírí ikú tó pa òṣèré tíátà Allwell Adémọ́lá ìgangan náà?
Ikú ló pa.
Náà bá ní ǹjẹ́ mo mọ̀ pé nǹkan tó pa
Ikú náà.
òun ni pé tá a bá tiẹ̀ wá sọ pé ikú níṣẹ́ ìpín kò bá dà, wọ́n wá ní ǹjẹ́ mo mọ̀ pé nǹkan tó pa òun ni wípé wọ́n yìnbọn pa ọkọ rẹ̀. Bọ́dẹ̀ ṣe yìnbọn pa, heart attack òun ni kìíní yẹn jẹ́ fún pé so ìbọn tí wọ́n yìn pa ọkọ ẹ̀ ni ló fa heart attack tí òun ní. Àrí ibo ni àwa tó já sí báyìí? Mo wá tójú bọ̀ ọ̀rọ̀ yẹn, mo wá ṣèwádìí, mo wá ṣèwádìí, mo wá ṣèwádìí. Ìgbà tí ẹ pé wọ́n ní téèyàn bá tú ilé jù, olúwarí ó padà pàdé aáyán funfun.
A lè rówó tá à ń wá o.
Ṣé téèyàn bá tú ilé jù?
Tí wọ́n tún lé jù, àwọn owó kan tí wọ́n fi pamọ́ sábẹ́.
Ṣé ẹ ti rówó tó jábọ́ sábẹ́ bẹ́ẹ̀dì rí? Ẹ̀rọ ti rú àwọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́kàn náà 1,000 kan tí tó jábọ́ sábẹ́ bẹ́ẹ̀dì ni wọ́n ṣàgbérò yẹn wá bá mi wípé obìnrin yẹn pé ǹjẹ́ mo mọ̀ pé ikú tó pa pé ó ní heart attack ni o. Ǹjẹ́ kí ló fa heart attack? Wọ́n ní wọ́n yìnbọn pa ọkọ ẹ̀, pé bọ́n ṣe pa ìyẹn ló fa heart attack tó ní. Olókè ìta wa gbọ́ confirmation ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ló ní kó jẹ́ pé obìnrin yẹn ṣe fídíò kan lórí ìṣẹ̀lẹ̀ ikú ẹni tí wọ́n ń sọ, tó fi jẹ́ pé ẹnu tiẹ̀ gangan gangan lèmi ti wá gbọ́ kó tó di pé kú. Ìròyìn jáde nígbà náà, nígbà táwọn èèyàn kẹ́dùn, wọ́n ní àwọn òṣèré tíátà wọ́n ṣèdárò Allwell Adémọ́lá tó jáde láyé ní ẹni ọdún 1 ó dín 50 dín ẹyọ kan, 49 years. Wọ́n ní ikú òdòjọ́, ikú òdòṣù láti ọjọ́ Sátidé tó kọjá tí í ṣe ọjọ́ 27, òun làwọn èèyàn ni wọ́n ti ń ṣèdárò gbajúmọ̀ òṣèré Allwell Adémọ́lá tí ó jáde láyé. Àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n náà ṣèdárò gan, ó ti ẹ̀dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bó ti ẹ̀jẹ̀ pọ̀pọ̀lọpọ̀ ọ̀nù wọn náà ni wọ́n èlò nínú fíìmù, ṣùgbọ́n at least wọ́n ṣèdárò rẹ̀ nígbà tó jáde láyé. Torí mo rẹ̀ tó comment pé ah, bẹ́ẹ̀ ṣe wá nífẹ̀ẹ́ rẹ̀ tó ń ó sì jẹ́ pé téèyàn bá wà á, kíní yẹn ti wà tipẹ́, bí ó dẹ̀ ṣe máa rí náà nìyẹn títí ayérayé àìnípẹ̀kun àmì. Ẹni tó bá kú, ìgbà náà lẹ́ra àwọn tí ó máa show and love, ìfẹ́ yìí máa wá. Ṣé gbà Mohbad wà láyé, ṣé bí ìfẹ́ rẹ̀ ṣe tó nìyẹn? Ta ló mọ̀ pé nìkan jẹ́ ti jẹ́ Mohbad?
Ta ló mọ̀ pé nìkan jẹ́ ti ń bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tí wàá ti mú ikú dání, àsìkò táwọn èèyàn ò ní lè ṣe àǹfààní fún èèyàn mọ́, ìgbà náà ni gbogbo àgbáyé máa wá nífẹ̀ẹ́ onítọ̀hún. Ẹ wúrú arábìnrin náà sìn, Allwell Adémọ́lá yìí. Wọ́n láwọn èèyàn, ìròyìn ikú rẹ̀, wọ́n ló mi orí ayélujára títì. Ṣe gbọ́ bí ìròyìn ṣe report ẹ̀? Wọ́n ló mi orí ayélujára, ó mi gan tó mi tó jẹ́ torí pé òjijì òun ló bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà. Ohun tí ó dẹ̀ wá ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu ni pé gbajúmọ̀ òṣèré náà, ó ti ṣe fídíò kan nínú èyí tí ó ti ń kọrin wípé òun yóò la ọdún ìjà, wípé dandan ni pé òun ó sì padà rí ọdún tuntun. Àmọ́ ní kọ́sẹ́ńtì ò ní sọ bẹ́ẹ̀ náà, òun náà sọ wò ní kọ̀mọ̀kì bí ó ṣe rí nìyẹn. Wọ́n ní kódà orin Bàbá Àrà pẹ̀lú àkọlé "Bí a bá ń jóyin, bí a bá ń jàdùn, ká má gbàgbé pé àjèjì òun láyé jẹ́", òun ni Ọdúnládé Adéládé ló fi bẹ̀rẹ̀. Ọdúnládé Adékọ́lá náà fẹ́ kọ́ ní ìròyìn fẹ́ gbé. Wọ́n ní ló fi bẹ̀rẹ̀ ìdárò obìnrin yẹn lórí Instagram yẹn. Wọ́n ní Ọdúnládé ó pariwo orí òun o, ó sì lo àwòrán tó ṣàpèjúwe pé inú òun bàjẹ́, ọkàn òun sì gba ọgbẹ́ gidi gan lójú òpó Instagram ẹ̀. Kódà wọ́n ní Adékọ́lá, wọ́n ló wá gbàdúrà pé kí Elédùà kí ó tẹ́ Allwell, kó tẹ́ sí afẹ́fẹ́ rẹ̀. Àrẹ́gbẹ́ àwọn òṣèré Tampan Adé Tampan Bọ́lájí Amúsàn, wọ́n tó kọ Adémọ́lá Amúsàn, ìròyìn yẹn ṣe mistake tó pọ̀, Bọ́lájí Amúsàn.
Amúsàn náà fẹ́ kọ.
Wọ́n kọ Adémọ́lá Amúsàn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mr Latin. Wọ́n lòun náà kọ sí ojú títí ẹ̀ pé ọkàn òun gba ọgbẹ́ nígbà tó ń gbọ́ nípa ikú Allwell Adémọ́lá yìí. Adémọ́lá tiẹ̀ gangan náà fi ń ṣe mistake pẹ̀lú àwọn tó ṣẹ́kù. Akọ́ṣẹ́mọṣẹ́ olóòtú eré àti adarí eré pẹ̀lú akọrin òun ni. Wọ́n ní Allwell ó ti fi ipa tí kò ní lè parẹ́ lélẹ̀ nínú ayé gbogbo àwọn èèyàn tó mọ̀ ọ́. Allwell wá ṣàlàyé, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó sì jẹ́ ìwúrí fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. A ò lè gbàgbé rẹ̀ títí láéláé. Wọ́n ní bí Mr Latin bí wọ́n ṣe kọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn nǹkan tí ó jẹ́ kókó tàbí tá a lè pè ní kókó tó jẹ́ nǹkan táwọn míín sọ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ nípa ikú tó pa arábìnrin yẹn ni pé wọ́n ní wọ́n yìnbọn pa ọkọ ẹ̀, òun ló fa heart attack tó ní. Ṣùgbọ́n nínú fídíò kan tóun ṣe síta, òun lọ̀rọ̀ tẹ́ máa ń sọ pé tá a bá fẹ́ sọ̀rọ̀, kárí wípé à ń rí àrígbámú ọ̀rọ̀ kó tó di pé bóyá a máa gbé ọ̀rọ̀ jáde, sódà tá a fi ní máa fáwọn èèyàn ní fake information. Ṣùgbọ́n àwọn èèyàn torí àsọdùn, kò sí nǹkan tí kódà wọ́n lè sọ pé Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣé bí gbogbo ìgbà tí ọ̀rọ̀ ikú Mohbad ṣe bẹ̀rẹ̀, ààrẹ tó sọ pé Mohbad ti jí, ààrẹ tó ló ń pàdé Mohbad ní chọ́ọ̀chì kan, àsọdùn lásán ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n nínú fídíò tóbìnrin ṣe sílẹ̀ kó tó di pé ó kú, ó wá ní pé lára àwọn ìrírí tóun ò lè gbàgbé, ó ní ní year 2005, ẹ wo ìgbà yẹn sísìn, ó ní ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ sóhun tó jẹ́ pé òun ò lè gbàgbé ẹ̀. Ó ní àfẹ́sọ́nà òun gbà yẹn tóun fẹ́ fẹ́ ní 2006. Ó ní ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní 2005, òun fẹ́ fẹ́ ní 2006. Ó lóun bá sọ̀rọ̀ lọ́wọ́ lórí fóònù.
Ló dákẹ́.
Kò tiẹ̀ dákẹ́. Ó ní wọ́n dẹ̀ yìnbọn pa.
Wọ́n yìnbọn pa.
Ní 2005, 20 years ago. Ìtọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ń gbé kiri ni pé wọ́n yìnbọn pọ̀pọ̀ ẹ̀ sìn, heart attack yẹn ló wá pa. Ṣùgbọ́n inú ọ̀rọ̀ tó ń sọ, àfẹ́sọ́nà tó ń fẹ́ fẹ́ ń gbà yẹn ní 2005 ló ń sọ. Ó lóun bá sọ̀rọ̀ lórí fóònù, orí fóònù náà ni wọ́n yìnbọn bá pa. Òun dẹ̀ pé ó ti kú bẹ́ẹ̀. Ó ní kíní yẹn wá pẹ́ lára òun fún ìgbà pípẹ́. Ó ní ṣùgbọ́n nígbà tó fẹ́ kúrò lára òun, ó ní sinimá kan tó jáde lọ́dún kan tí wọ́n ń pè ní Alápàdúpẹ́.
Ló ń wò.
Ó ní sinimá yẹn lòun wá wò. In fact, òun gan ti gbàgbé pé òṣèré tíátà lòun.
Lòun.
Ó ní bó ṣe wá wo sinimá yẹn tó wá rí i pé tọ́lọ́n bá pààyàn, ó máa ń fi ń dín nǹkan kan ká máa dúpẹ́. Ó nígbà èlò tó ṣe wá gbé ọ̀rọ̀ yẹn kúrò lára. Ẹ wọ àwọn tó ń gbé information pé wọ́n yìnbọn pọ̀pọ̀ ẹ̀, ó ní heart attack tó pa nìyẹn, ṣe rí i pé wọ́n kàn ṣe àwọn yẹn lọ́nà ni. Lẹ́ẹ̀kan sí bí gbogbo àwọn èèyàn ṣe ń kí kú, bọ́n ṣe ń kí àwọn ẹbí ẹ̀ pé wọ́n kú ara fẹ́ra kù, àwa náà tó kí wọn lẹ́ẹ̀kan sí pé kọ́lọ́n kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀.
Àmín.
Nípa ọ̀rọ̀ tí Anthony Joshua, kẹ́ lè kó méjèèjì papọ̀, àwọn tó já wọn bodyguard Anthony Joshua, Nàìjíríà ò bá gba orúkọ lénìí, Ọlọ́run ló ní ká Anthony Joshua máa lọ kú. Tọ́rọ̀ bodyguard ẹ̀ tí wọ́n tóbi tí wọ́n ń sọ, mẹ́rin ni wọ́n ló tẹ̀lé òun àtàwọn mẹ́rin.
Nánà wà ní mọ́tò, ṣùgbọ́n àwọn tó jẹ́ main bodyguard ẹ̀ gangan, wọn náà kú ní spot yẹn. Ọdún nígbà tí wọ́n report ìṣẹ̀lẹ̀ yẹn, ṣe é pé tí ikú bá fẹ́ pààyàn kankan ló máa mú dání. Wọ́n ní over speed òun nìkan tó ṣẹlẹ̀, débi pé tírélà tí wọ́n park sílẹ̀ òun ni mọ́tò wọn. Àpẹẹrẹ tó ṣe Anthony Joshua yẹn, ó fẹ́ jọ tó ṣe ọmọbìnrin yìí, ọmọbìnrin oní hip hop Ghana yìí tó kú lọ́nà Kumasi time kan wáyé.
Ẹbọ ni.
Ẹbọ ni. Ṣe wọ́n lòun náà hit mọ́tò VVIP kan.
Overspeed náà.
Overspeed ni wọ́n pè. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣẹlẹ̀, ẹni tí ò bá kí ń sáré tẹ́lẹ̀ gan, tásìkò ikú ẹ̀ bá tó, yóò kàn kí mọ́tò mọ́lẹ̀, yóò bá máa sáré. Nítorí náà, a bá Anthony Joshua dúpẹ́ lọ́wọ́ náà.
Bẹ́ẹ̀ ni o, àbádúpẹ́ o.
Làwọn èèyàn bá ní à Nàìjíríà tó ti bẹ̀rẹ̀, wọ́n tó ti ta ẹ̀jẹ̀ ṣẹrẹ́ lòmíì.
Àwọn èèyàn wà ní.
Kò fẹ́, wọ́n fẹ́ gbọ́ pé kankan ṣẹlẹ̀ báyìí orí Nàìjíríà wọn àgbélé. Ṣùgbọ́n ṣe é pé kápá Anthony Joshua ní ẹ̀mí ẹ̀ lọ bọ́, ah, òkìkí Nàìjíríà ò ti kàn jù báyìí lọ.
Àwa gan-an a máa sọ mi pé ó tún ti ṣẹlẹ̀ o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So wọ́n wá ń sọ̀rọ̀ nípa pé ẹ káwọn Nàìjíríà kan provide security. Mo ní wọ́n jíyàn gbé, ṣebí ní sport tó ti ṣẹlẹ̀ yẹn wọ́n jíyàn gbé. Wọ́n ní ìdẹ́wọ́ yẹ kíjọba ṣètò kan mójútó ojú ọ̀nà. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ yẹn, ojú ọ̀nà tó dáa, títí tó yọ̀ gan ibi, ṣé títí yóò bá dáa ni wọ́n mọ̀ sáré? Kí la fẹ́ fàyọ ni pé ọ̀nà wo la fẹ́ gbà láti jẹ́ pé ká caution àwọn èèyàn wa tó jẹ́ pé etí wọ́n bá rí gangan nìkan máa sọ, so that àwọn tí ò rí ìṣẹ̀lẹ̀ yẹn, èèyàn wọn fi ní máa fún wọn ní ìròyìn ẹlẹ́jẹ̀ tàbí fake information. Ká mú ti òṣèré orí ìtàgé tí wọ́n gbérú mọ̀ pé wọ́n yìnbọn pọ̀ pé àtàtàkì pa Anthony Joshua, wọ́n ní ká máa provide security, ká máa tójú ọ̀nà ṣe. Méjèèjì Tàdé sọ yẹn, nǹkan ló pa àwọn tó wà lẹ́yìn rẹ̀. Ọdún wọn ló fara pa o, ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀mí ẹ̀ ṣe wà. Ẹ̀já mú méjèèjì.
Ẹ ṣeun, Alhaji.
Ká ṣe ní ṣókí ṣókí ṣókí.
Màá bẹ̀rẹ̀ látòrí Anthony Joshua. Nígbà tí ìròyìn jáde láàárọ̀ yìí, tèmi náà rí tí mo rí kà, a gbọ́ pé àwọn méjì kan bá a lọ. Àwọn tó bá a lọ náà, àwọn náà wọ́n lẹ́bí wọn lára, kọ́lọ́n tu àwọn ẹbí wọn nínú.
Àmín.
Àwọn náà ẹ̀yẹ kọ́lọ́n tẹ́ wọn sí
afẹ́fẹ́ rí, àmín.
Alhaji, problem táwa Nàìjíríà ní ni wípé àmọye country tá a ní, àmọye country tá a ti wà, àmọye ẹ̀. Olóye jẹ́ wípé tọ́ba ka Nàìjíríà tó wà lágbàáyé, 90, ẹ jẹ́ sọ pé 80% Nàìjíríà, ọ̀rọ̀ burúkú ló máa ń sọ sí Nàìjíríà, wọ́n máa ń bẹnu àtẹ́lu country wọn ni.
Nínú 100%.
100%.
Èpè gan ju àdúrà lọ nìyẹn.
20 nìkan ló máa ń yin Nàìjíríà. Ṣùgbọ́n nǹkan kan láti gbàgbé pé kò síbi tí ìṣe ò sí o, tó fi mọ́ Ghana tá a wà yìí.
Kò síbi tí ṣe ò sí.
Kò síbi tí ò sí, tó fi mọ́ àdúgbò tí mò ń gbé. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ Ghana, olè ni wọ́n ń jà, wọ́n ń fọṣọ. Kò síbi tí ìṣe ò sí, kò dẹ̀ síbi tí nǹkan burúkú ti kì í ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó kàn jẹ́ wípé àwa ní Nàìjíríà, a fẹ́ràn ká mọ tú àṣírí ara wa síta torí pé a fẹ́ ní followers. Ohun tó ń ṣẹlẹ̀ gan nìyẹn. Alhaji, tẹ́ bá lọ wo fídíò tí Anthony Joshua dáadáa nígbà tó wà níbi scene accident yẹn táwọn ọlọ́pàá ń gbé e, ẹ rí ní inú fídíò, àwọn méjì kan dẹ̀ tún mú fóònù dání níwájú Anthony Joshua.
Tí wọ́n yà á.
Ó yẹ kán fi igi, àwọn igi tó fi ṣe ẹ̀yọ̀ yẹn, olú ẹ̀ kán kù wọn lórí bẹ̀ yẹn. Kí ni ìtumọ̀ fídíò tẹ́ ẹ ṣe ńgbà tí wọ́n ń ṣèbẹ̀ tó fẹ́ kú?
Torí pé kò yẹ kán rántí fídíò rárá.
Ìgbà náà mú fóònù jáde pa àwọn ń ṣe fídíò. Àwọn méjì kan wà mẹ́ta ń ṣe fídíò.
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, àbúrò Fáyọ̀ṣe, márùn Isaac Fáyọ̀ṣe, ní tẹ́ sọ yìí náà sọ pé lásìkò tá Anthony Joshua ní accident, àsìkò tó yẹ ká fi rush lọ sí hospital, báwọn kan tó yọ fóònù wọ́n tó yà.
Àwọn méjì kan yọ fídíò, wọ́n dẹ̀ ń yà. Wọ́n á wò pé kí ni ìtumọ̀ nǹkan táwọn eléyìí ń ṣe? Wọ́n ń ya fídíò.
Torí kò tiẹ̀ yẹ kán rántí.
Èmi mọ̀ pé tó bá pẹ́, tó bá yà bọ̀, kò ní pẹ́, àwọn ìjọba àpapọ̀ wọ́n máa wá nǹkan ṣe, wọ́n máa fi òfin lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn social media wa. Ìwé báwọn ní àwọn blogger ṣe ń dùn gbọ́rọ̀ jáde, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń ṣe àwọn èèyàn lọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers wọ́n ń ṣe àwọn èèyàn lọ́nà.
Torí followers tàn wá. Ohun tí ò bá ṣẹlẹ̀ náà máa gbé kalẹ̀ kó ṣẹlẹ̀. Bọ́ọ̀lù ẹ̀ka ṣe jáde lórí social media máa sọ wípé Nàìjíríà tún ní o, Anthony Joshua ti l'accident. Ṣé Nàìjíríà ló pa Anthony Joshua ni?
Ṣé òun ló jẹ́ kó ní accident ni? Nígbà tí Ọlọ́run ṣe òun ò kú ṣá, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Footballer Liverpool, vacation ló lọ, òun àti brother.
Ẹ̀dùn accident ló náà máa ní lójú ọ̀nà.
Even travel ni làwọn náà wàrà wọn pa.
Kò náà ṣe Nàìjíríà nìyẹn.
Country wọn, àwọn social media wọn sábẹ́nu àtẹ́lu wọn bẹ́ẹ̀. Sọ̀kó jẹ́ Nàìjíríà ní player méjì ti wàrà wọn pa, wọn á ní Nàìjíríà ní o.
Wọn á náà ti fi wọ́n rúbọ.
Wọn á ti fi wọn rúbọ.
Lóòótọ́ àsọ pé kùdìẹ̀kudiẹ ò sí o.
Kò síbi tí kò sí, àlàyé.
Kò sí ẹ̀fẹ́ síbi tí ò wá sí.
Ṣùgbọ́n ohun tí mò ń gbìyànjú láti mú jáde ni pé a ti máa ń sọ àwọn ọ̀rọ̀ òdì, àwọn negative words, ọ̀rọ̀ òdì sórílẹ̀-èdè wa Nàìjíríà. Even ní Ghana tá a wà yẹn gan, àwọn Nàìjíríà mọ̀ sọ̀rọ̀ òdì máa nígbà tí a bá tó wá sọ̀rọ̀ òdì tán, ẹ mọ̀ tó padà lọ lé tó lọ tẹ ilẹ̀ Nàìjíríà, ìlú tẹ́ ẹ sọ̀rọ̀ òdì sí, táwa ní òdì yóò mọ̀ padà ṣẹlẹ̀ sí.
Àwa fẹ́ di pé orí olórí lórí ń lọ, orí elépèlépè ń lọ.
Mo ní bá a ṣe bá a ṣe ní Nàìjíríà ò dáa tó, àwọn kan ọ̀nà Nàìjíríà tó jẹ́ pé kẹ́ ẹ fi ìlú mi lọ wọn, alájí wọn ní lọ, wọ́n ní kí làwọn fẹ́ lọ ṣe. Mo mọ̀ pé very soon, láìpẹ́ láìjìnà, àwọn ìjọba àpapọ̀ wọ́n máa fi òfin lé orí àwọn oní social media, torí pé tí wọ́n ti ń pọ̀ jù, wọ́n ti máa ń ta àwọn èèyàn jù. Bẹ́ẹ̀ ni, wọ́n ti máa ń ṣe àwọn èèyàn lọ́nà jù tí ò lè dáa. Ẹ lo social media handle yín, ẹ̀yin blogger, ẹ lo page yín kẹ́ ẹ fi sọ̀rọ̀ sáwọn ìjọba Nàìjíríà.
Wọ́n lè mọ̀ pé táwọn ṣe ò dáa.
Kọ́mẹ́pẹ́ tán yín táwọn ìṣúra kẹ́ ẹ gbé wọn sáyé. Wọn kò rí bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́ yìí náà láàmú praise àwọn gọ́ọ̀mẹ̀ntì pé wọn kò ṣe àmọ́ bẹ̀rẹ̀ àtẹ́lù orílẹ̀-èdè Nàìjíríà ò dáa. Àwa gan tá a wà nínú ẹ̀gán ṣáà dáa. Àwọn gan tá a jọ orílẹ̀-èdè Nàìjíríà ṣáà ṣe nǹkan tó tó àti ètò yẹ, ṣáà ṣe the right thing at the right time. Àwọn kan tó yẹ ká bèèrè wa léèrè ní.
Láwọn gan tá a jọ mọ orílẹ̀-èdè.
Táwọn orílẹ̀-èdè bá ń ṣe ohun tó dáa, yóò lè fẹ́ tó ń darí wa láti ṣe ohun tí ò dáa. Nígbà tó jẹ́ pé àwa citizen gan, ohun tí ò dáa ló kún ọwọ́ wa jù. Àwọn ètò sọ̀rọ̀ àwọn di gé orí olórí pààyàn torí pé àwọn fẹ́ ṣoògùn owó. Ṣé ìjọba náà ló tì wọ́n débẹ̀? Ìwọ tó ń bẹ lówó ń kálukú wa gan Nàìjíríà. Àkọ́kọ́ bẹ̀ ni pé Àkọ́kọ́ bẹ̀ ni pé a kì í pa òfin mọ́.
Wọ́n fẹ́ burú ju ìjọba mi lọ.
Òfin ò jẹ́ nǹkan kan lójú wa Nàìjíríà. Ètò ṣe mú Ghana dúró táwọn sọ pé better Nàìjíríà ni pé òfin, wọ́n ń tẹ̀lé òfin. Ǹjẹ́ wà ń tẹ̀lé òfin Nàìjíríà? Common traffic light Nàìjíríà ṣáà ń dúró. Gbogbo àwọn kan tó yẹ káwọn blogger kan fi page wọn kan fi eradicate, wọn ní ṣe yẹn. Ìròyìn tí ò yẹ kán gbé jáde ni wọ́n máa gbé jáde. Nígbà tí Anthony Joshua, Ọlọ́run fún lára dá oṣù wọn, advice mi ò ní fún wọn ni pé even wọ́n máa ń polongo lójú TV gan tọ́dún bá ti ń bọ̀ pé ẹ má sáré jù. Ìgbà yẹn náà máa ń play orin yìí, onímọ́tò rọra sáré o, onímọ́tò rọra yíwọ́ kẹ́ni.
Orin Bàbá Ògúndé.
Onímọ́tò rọra yí kọ́nà ẹni o, fẹ̀sọ̀jayé onímọ́tò,
Onímọ́tò.
Wọ́n máa ń play ẹ̀gbọ́n tó bá ti dé.
Ìyẹn ò dùn lẹ́nu yín bíi orin Samaja. Sànyà Olú tí a ṣẹ̀rí yẹn àti ìtẹ́ kọ́njò ní ìgbà náà, ẹnu yín ara bíi Èébú ni ó sì jọ tí n bá ní sọ bẹ́ẹ̀ ni yóò ṣe rí.
Ẹ ṣe wà lájẹ. Ẹ sọ, ẹ sọ.
Ṣe ń sọ kó lè kọ́kàn mi lè free.
Kí ni mọ́mí, kí ni màmá àbèjì dún, ẹ sọ.
Ṣe ń sọ kí ara mi lè fúyẹ́.
Ẹ kára yín fúyẹ́, kí ni màmá àbèjì dún pé ẹ fún ìbára bú àwọn ọmọ wọn.
Ṣé ẹ máa wọn ajé èbó, ẹ máa jẹ́ èbó tí ẹ máa gbẹnu kè báyìí Tí wọ́n Ìgbà náà yà ní kéré ìgbésì yé ìdè.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Inú mọ́mí ti ń dùn pé ẹ fún ìbára bú àwọn ọmọ wọn.
Ajé èbó ni.
Ẹ náà mo sọ.
Ajé èbó gan dájú àwọn èèyàn gidi Nàìjíríà mi lọ.
Òfin òṣìṣẹ́ Nàìjíríà, Aláàjì, àtẹlófin, àtẹlófin.
Mo máa ń sọ ohun àlàyé tọ́pọ̀lọpọ̀ bá travel ní Nàìjíríà, tá a kúrò Nàìjíríà lọ sílùú mi, tá a padà dé Nàìjíríà, látọ̀mọ́ pé ìwà táwọn Nàìjíríà, ìwà tó yóò bójú mu ni.
Tí ò bójú mu.
Lọ́pọ̀lọpọ̀ wa máa ń wò ní Nàìjíríà. Òní tó ṣẹlẹ̀ yìí, èèyàn l'accident, fóònù àwọn èèyàn yọ jáde, wọ́n ń record superstar tó ní accident tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Lójú ara wọn, ṣerú àsìkò yẹn lèèyàn record superstar?
Ìgbà yẹn làwọn blogger náà sọ̀rọ̀ tiwọn náà jáde. Ẹ̀ come and see Nigeria again, Anthony Joshua got accident. Ṣé Nàìjíríà ló ní ó l'accident ni? Ṣé Anthony Joshua ṣe ń wálé fọ́dún ni? Ṣó ṣe ń wá sí Nàìjíríà ni? Ṣó ṣe ń sùn tó ń jí ń bẹ̀ ni?
Ìwúrí dẹ̀ ní nǹkan tó ń ṣe tó jẹ́ pé à ó tiẹ̀ wálé.
Táwọn kan wá lọ gbọ́rọ̀ jáde pé ẹ Nàìjíríà ni.
Ẹlòmíì lórí kí ló wá ṣe ń lé?
Kí ni Nàìjíríà ṣe fún un?
Ṣé nǹkan kó wọ́n jí gbé tán, kidnap ẹ̀sìn?
Ẹ̀wọ̀n ní kí ló wá ṣe lé?
Ṣe pé ọ̀rọ̀ yẹn lè lọ pé àkóbá dẹ̀ ti máa lọ lé, ṣùgbọ́n accident, ṣé bó lẹ sọ̀rọ̀ kí ni Diego Costa bí kílẹ̀ pòkò ẹ̀?
Ẹ
Ẹ ọ̀dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà gbé Diego Costa bí
Kì í ṣe Costa, Diego something. Diego Costa ló wà Brazil, ọmọ Brazil ni ele ẹgbẹ́ àtàbúrò wọn lè kú lọ́jọ́ kan dànù.
Mọ́tò náà ni.
Mọ́tò Ilẹ̀ yóò parẹ́.
ṣebí car accident náà ni.
Ṣùgbọ́n tó jẹ́ Nàìjíríà ni, a ti tàgẹ̀ Nàìjíríà ni o, ìgbà kan ni o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kókó ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ ni pé ká má máa bẹnu àtẹ́ lu orílẹ̀-èdè wa mọ́. Bí ó ṣe dá, bí ó ṣe dá, mo ṣe máa ń yin àwọn olórin wa, àwọn artist wa kan tó jẹ́ pé tá bá travel, tó bá kúrò ní Nàìjíríà tó lọ ṣe show, wọ́n máa ń fi Nàìjíríà ìlú wọn proud, wọ́n máa ń fi proud. Show tí Ọlámídé lọ ṣe ní London ní bí oṣù díẹ̀ sẹ́yìn, ó ṣàkọrin Wàsíù níbẹ̀, kò síbi tó dàbí ìlú mi ò Naija. Wọ́n fìlú wọn proud, bó tiẹ̀ jẹ́ pé kùdìẹ̀kudiẹ wà, kò síbi tí ò sí kùdìẹ̀kudiẹ. Amẹ́ríkà gan tó wà, ṣé kò sí kùdìẹ̀kudiẹ ń bẹ̀ ni?
Àbí?
London, ṣé kò sí mass street lamẹ́ríkà ni? London, ṣé kò sí kùdìẹ̀kudiẹ?
Tí àwọn èèbò ní tiẹ̀ máa le jù tí wọ́n bá béèrè ẹ pa àwọn tí wọ́n àwọn èèkọ́kú tí wọ́n.
Àwọn òkọ́kú.
So ó máa ń jẹ́ kí shooting tiẹ̀ pọ̀ jù lọ́dọ̀ tí wọ́n yẹn.
So ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, kò síbi tí ò sí kùdìẹ̀kudiẹ, kò sí. Ṣùgbọ́n kákẹ́ jí ká máa bẹnu àtẹ́lu, ká máa sọ̀rọ̀ burúkú sórílẹ̀-èdè wa. Ọ̀rọ̀ burúkú tá à ń sọ ní bá ń gbàdúrà kádùn àwọn àgbà náà ni. Gbogbo ọ̀rọ̀ burúkú tá à ń sọ ní yóò máa ṣe Nàìjíríà náà ni, ìlú wa náà sì ni. Ká lọ gbé kọ́ńtírì mi, ká ní páálí kọ́ńtírì mi, aláàjì, nínú ara wa, nínú ẹ̀jẹ̀ wa, á mọ̀ pé ilé Nàìjíríà ni mo fẹ́ délé wò.
Ẹ̀jẹ̀ márùn kan lé.
Gbogbo àwọn olórin tó wà ní tó ń gbé ní Europe, gbogbo wọn ló wálé fọ́dún, torí Yorùbá tó sọ pé lílàbọ̀ sí mi oko, wọn àparò kan tó wọ́n rí sọ. Kẹlómi sọ wípé ẹ wo, ebi ò wá Nàìjíríà mọ ibi tí mo wà, ó tẹ́ Ọlọ́run. Aláàjì, irọ́ ni. Bẹ́yìn ò bá wá, bẹ́yìn ò bá lọ lẹ́mọ́sẹ́ lẹ́bí lé ní ilé làbọ̀ sí mi oko. Ká má máa bẹnu àtẹ́ lórílẹ̀‐èdè wa mọ́. Kò síbi tí mo máa ń sọ fáwọn yẹn pé èmi inú tẹ̀yẹ́ máa ń dùn níbi tí wọ́n á pè Nàìjíríà lèmi. Àwọn kan ní ẹ tí rí nǹkan kan mo lè ṣe bọ́ dídá Nàìjíríà yóò mọ̀ dára fún mi.
Àbí tán bá tiẹ̀ ní kò dáa, kó ṣáà ti máa dára fáwa.
Kò ní pé ká máa bẹnu àtẹ́ lórílẹ̀‐èdè wa, kò ní ká máa bẹnu àtẹ́ lórílẹ̀‐èdè àbí ká máa sọ̀rọ̀ burúkú sí orílẹ̀‐èdè wa. Alájẹ ẹ̀jẹ̀ sá ẹlẹ́nu lọ sí ọ̀dọ̀ arábìnrin tí ó ṣe aláìsí ní ọjọ́ 3 díẹ̀ sẹ́yìn, all well.
Tó ẹ̀yin tẹ́ wà lórí ìlà, tí ayé gbẹ̀ngbẹ̀ bá ti parí yẹn, a máa ṣojú òpó lẹ̀ fẹ́ni tó bá wà ń bẹ̀ láti dá sí i. Ẹ máa bọ̀rọ̀ ìbọn.
Arábìnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀dọ́, kí Ọlọ́run bá òkè kó bá wa ṣekú nísinmi fún un, kó bá tẹ sáfẹ́fẹ́ rere, kó tu àwọn ẹbí, ará, òbí nínú tó bá fi sílẹ̀. Aláàjì, ibi tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ arábìnrin, ó dà pé arábìnrin kò kí ń ṣe ẹni tó máa ń like social media tí ì bá sọ̀rọ̀ pé ó ń ṣeré lórí TV tá à ń rí. Kì í sábà, kì í ṣe lọ́ba social media pa ń lọ party and post. Mo fẹ́ sọ pé má tó kú tẹ́lẹ̀, mo tó ń rí àwọn fídíò kọ̀ọ̀kan.
Ṣe ti rí tí mò ń sọ? Torí wọn yìí sábà post ẹ̀ bẹ́ẹ̀ nígbà tí
Ṣùgbọ́n tó wá kọ́ mi lóminú bẹ̀ ni wípé ṣàfẹ́ sọ pé arábìnrin kò ṣe bẹ́ẹ̀ dì rí ni àbí kò ṣe kankan gidi kankan rí. Wọn à post ẹ̀dẹ̀ kan máa celebrate rẹ̀, ṣùgbọ́n nígbà tí arábìnrin kú, aláàjì, a kàn ń rí post, post, post kan ló máa ah.
Ó ṣe jẹ́ pé rest in peace yẹn, ó máa ń yára sí wa lára láti post Ju congratulation lọ.
ju congratulation lọ.
Ohun tẹ́ tó wá gbé kalẹ̀, bẹ́ẹ̀ náà ṣe ń gbọ́ káàkiri nìyẹn. Wọ́n pa ọkọ ẹ̀ lójú ẹ̀, wọ́n pa ọkọ ẹ̀ tán lóyún àtàtàkì mú wọn ló pa òun náà.
Ẹ̀yin náà gbọ́.
Ẹ̀ tó jẹ́ pọ́kọ ẹ̀ ti kú tipẹ́ tipẹ́.
Ọkọ ẹ̀ gan kọ́, àfẹ́sọ́nà.
Àfẹ́sọ́nà.
Ó lẹ́ni tó ń fẹ́ fẹ́.
Wọn.
Àti bí mo ṣe gbọ́rọ̀ yẹn, ó bà mí lẹ́rù pé a gbọ́ pé wọ́n pa ọkọ òṣèré ẹ̀ mọ̀ ká pè sí ni ìròyìn máa gbé pé wọ́n pa ọkọ òṣèré kan o.
Àgbọ̀.
Bọ́ mo á rò pé gbàwó náà tó pa ọkọ ẹ̀, àṣé nǹkan 20 years ago náà sọ.
Àfẹ́sọ́nà tó fẹ́ fẹ́ ra wọn, ṣùgbọ́n àwọn ẹ̀ tí ń gbé ní sì ń gbèkúgbè kiri, torí àwọn yẹn sọ níbẹ̀rẹ̀ wípé láìpẹ́ láì jìnnà, àsìkò tí ń tó káwọn ìjọba àpapọ̀ kan gbé òfin jáde lórí àwọn social media. Ẹ tó bá ti lòdì sófin, kan gbé ká lọ ṣá mẹ́wọ̀n. Tó bá fi 20 years bẹ̀rẹ̀ fún wọn, wọ́n á mọ̀ pé kò yẹ ká máa fi social media sọ̀rọ̀ òdì síyàn ní Nàìjíríà torí pé ẹ fẹ́ jẹ lọ àbí torí pé ẹ fẹ́ ní followers àbí ẹ fẹ́ lówó lọ́wọ́. Àwọn kan náà sọ wípé àwọn tíátà ṣe wá ń kú báyìí. Ta ló sọ pé tíátà nìkan ló ń kú? Torí pé ojú tíátà la ṣe mọ̀ pé tíátà ni wọ́n.
Ó ní, torí pé popular ni.
Ǹjẹ́ àmọ́ iye àwọn tó ń kú lójoojúmọ́ ni. Kò ń ṣọ̀rọ̀ pé torí pé ojú tíátà wà, àwọn tíátà ń kú. Gbogbo èèyàn ló ń kú, kọ́lọ́jọ́ kọjọ́ jìnnà síra wọn ni. Gbogbo èèyàn ni. Ṣùgbọ́n obìnrin yìí, nǹkan kankan tí mo rí lára tó yẹ káwọn òṣèré yòókù ká máa kọ́ ni pé bó ṣe máa ń múra àti nínú movie o, àti pé Ẹ ní pé wọṣọ tó ṣe ara lẹ̀.
àti lójú ayé o. Aláwọn kan níbi àti pé kò fine ni ló fi máa múra dáadáa.
Ẹ lè rí i pé imú rẹ̀, ẹ rí i pé bí ẹ tán kọ́ nílé ni.
Àwọn kan wá sọ pé ẹ torí pé kò fine ẹni òjò máa múra dáadáa.
Ẹni táwọn sọ Nàìjíríà náà ní ká máa bẹnu àtẹ́lẹ́yìn àwọn tó ń sọ bẹ́ẹ̀. Kí ló dé? Ebi bó ṣe wo òun kálukú ni ó ṣe gbélé ayé ẹ̀.
Ẹnjìnìá Abdul, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀ẹ́dẹ̀ wo tá à ń sọ nìyẹn, ìtẹ̀rẹ̀ fi yìn yẹn nǹkan tó dáa ni.
Bó bá ṣe wù yẹn ni ó ṣe gbélé ayé ẹ̀.
Pé nísìnyí kéèyàn múra dáadáa, ìyẹn ò sọ pé kó mọ̀ débi tó fẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Kó o dẹ̀ bára ẹ jẹ́ ju anything lọ. Ń gbọ́ bá bára ẹ jẹ́ tán náà.
Kò kí wọ́n sọ ìwọ̀kuwọ̀.
Gbogbo tó bá ní òfẹ́ kó lọ sọ́run náà ni.
Tàbí ẹ rí i pé òun àtẹnìkan jọ ní iṣu wọn gbéra wọn jáde lórí social media, wọn ń parọ́ mọ́ra wọn.
Lẹ́yìn kó máa kọrin ọpẹ́.
Lẹ́yìn kó máa kọrin ní Alájí, lẹ́yìn kó máa kọrin. Irú àwọn ìgbésí ayé bẹ́ẹ̀ ló yẹ káwọn obìnrin wa káwọn kọ́kọ́ máa gbé. Ẹ má gbàgbé torí pé ẹ ti jó ṣèrè kí a máa wọṣọ tó wù yín, kí ẹ máa ṣe ara lẹ̀. Àwọn tẹ́ ẹ̀ ń ṣe, ẹ fi ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ kan jẹ́ ni, torí àwọn kan máa rí ibi role model pé model like movie ẹni yìí o. Ohun tẹ́ bá ti ń ṣe la máa wá sára ọmọ yẹn náà láti ṣe.
Àwọn adèrò pé bóyá nǹkan gidi náà ṣe.
Bóyá nǹkan gidi ni.
Èrò wọn á rò pé gẹ́gẹ́ bí role model.
Wọ́n rò pé nǹkan gidi ni. Ohun tó ṣẹlẹ̀ sárábìnrin, ó yé Ọlọ́run.
Ó yẹ Ọlọ́run.
Alájí, ó yé Ọlọ́run, torí pé gbogbo ohun tó wá ṣókùn sáwọ̀ ẹ̀dá
Kedere ni, kedere níwájú Ọlọ́run.
níwájú Ó yé Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá kú ni òun náà kú ti sọ nígbà tó lóun wo movie Alápàdúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Alápàdúpẹ́ lọ́lọ́run.
Àlò ní ọ̀rọ̀ yẹn, ó ló wà lára àwọn tó pẹ́ pẹ́ pẹ́, ó ní because ẹni tó
Ó nígbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, inú ilé ló mọ́jọ owó kì í rí ojú ọ̀run gan.
Ẹ ti rí nǹkan ṣe é rí pé ọ̀rọ̀ yẹn ò jọmọ́ nǹkan táwọn yẹn ń gbé kiri.
Olówó kì í wọṣọ gidi, òun ò mọ́.
Tí ò bá wá ní irú fídíò yẹn tó ti ṣe kalẹ̀, àwọn èèyàn kan ó ti tẹ̀lé ọ̀rọ̀ táwọn èèyàn sọ pé à kí ló pa obìnrin yẹn? À ìjọba Nàìjíríà ní sẹ́yìn pé gbà tí wọ́n yìnbọn pa ọkọ arábìnrin yẹn, ọkàn ní àtàtà kí bẹ́ẹ̀ lójijì ni.
Alájí rúgbà yẹn gan àti ní depression.
Nígbà náà.
Bẹ́ẹ̀.
Ẹni tó ní pé fíìmù yẹn ló ra òun padà.
Ó ní movie yẹn ló ń wo tó sì sun ẹkún, òun sì rẹra ńlẹ́kún pé movie yẹn ló ra òun padà pé
Pé àṣé tiẹ̀ nídìí àṣà alápàdúpẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Tiẹ̀ náà orí àpàdúpẹ́ náà ni.
Ó náà ni Alájí, nítorí pé àmùgbàtọ́ lọ́run tó mọ wá tá a fi wálé ayé.
Àbí àdèmọye ọdún tá a kọ.
Àmọ́ yọdún tá a kọ̀ láti máa sọ wípé àwọn kan wà tó jẹ́ wípé nǹkan ti yàn tán ti kọ́ ni pé wọ́n ṣe wáyé, wọ́n tún ṣáájú àwọn òbí wọn lọ. Ọlọ́run jẹ́ kí tiwa kó rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run jẹ́ kí tiwa kó rí bẹ́ẹ̀.
Àmín.
Ìgbà tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, á tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni pé Ọlọ́run, torí àlè question Ọlọ́run pé kí ló dé, àlè bí Ọlọ́run question, á tún dúpẹ́ náà ni. Ṣùgbọ́n torí pé ajẹ́lẹ̀ rárá ni ó ṣe dùn wá pé onáṣẹ́ wa ń sọ pé àyànfẹ́ wa ti lọ.
Tí a ní rí mọ́, òun ló máa ń gbà pàbí tó máa ń fi ń dùn wá. Mo bá tún wo lọ́nà bomi àlè bú Ọlọ́run, á tún mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé Ọlọ́run, kò sẹ́ni tó lè bí owó kábíọ́.
Kábíọ́ ò sí.
Kò sí.
Òun ló ní gbogbo wa.
Ló ní gbogbo wa.
Bí èèyàn jẹ́ Christian, bó jẹ́ Muslim, kódà kò jẹ́ lẹ́sìn àbáláyé, àsìkò ni.
Wọ́n á fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kì í ṣàwọn oní tíátà nìkan, kàn fi irú ikú ẹnìkan fi kọ́gbọ́n wípé gbogbo tá à ń lé nílé ayé, tá à ń wá mọ́yà kiri, tá a fi ń ba tá a fi ń ba tọ́mọ ẹnìkejì jẹ́, tá a máa bọ́ra lẹ́ lórí stéèjì, ìjọ kan ni kú ó máa wà náà lọ báyìí.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni. Tá a fi bọ́ra sí hòhò lórí stéèjì.
Kí ni wọ́n máa sọ lẹ́yìn wa tá a bá lọ tán?
Ó dẹ̀ ṣe kókó.
Kí ni kán máa sọ lẹ́yìn wa tá a bá lọ tán? Àbí gbogbo tá à ń wálé ayé mọ́ yà, èmi ni, èmi ni, èmi ni. Àwọn ibi tó yẹ ká ti kọ́gbọ́n lélẹ̀, àwọn tó máa ń dúró pé àwọn ọmọ governor, àwọn ọmọ president, àwọn ọmọ ilé, àwọn ọmọ tọ̀hún, kò sẹ́ni tí kò lè mú lọ. Irú àwọn báyìí ló yẹ kán fi kọ́gbọ́n pé ebe nìní ẹ tó tún kọ́gbọ́n lórí tó yẹ pé òun ó ṣọdún, òun ó di next year, ṣùgbọ́n ríro tiẹ̀ nìyẹn, kì í ṣe titọ́ lọ́hùn. Ó wù kó ṣe next year 2026, ṣùgbọ́n kì í ṣe tọ́lọ́hún. Làṣẹ ní pé bó la ṣe bí Ọlọ́run wò, làṣẹ ní pé bó la ṣe bí Ọlọ́run wò. Àwọn onígbèkúgbè tó máa ń gbègbèkúgbè kiri ẹ̀ nípa ìròyìn, ká má fi ìròyìn wọn, ká má máa fi ṣì àwọn èèyàn lọ́nà mọ́. Wọ́n fi ìròyìn wọn
Kán máa fi ìròyìn ìyẹn náà pé ìròyìn ẹlẹ́jẹ̀.
Ìròyìn ẹlẹ́jẹ̀, ká má fi ṣìyàn lọ́nà mọ́, torí nígbà tó yẹn bá ti gbọ́ àlọ́ wí tẹ́ ti ṣì wọ́n lọ́nà àti tètè gbọ́ àbọ̀ yóò wá lé.
Yóò lé. Ẹ̀yìn ẹ̀ worú nǹkan táwa ń sọ yìí. Àwọn òṣèṣe orí àsọ̀rọ̀ ká sọ pé ẹ̀yìn èèyàn níjẹta àárí ẹyẹ àjẹ́ kan tó fò sórí páànù.
Torí táwọn kan máa lọ gbé pé ah, wọ́n yìnbọn pa ọkọ ẹ̀ ní oní àtàtà okù, bóyá àwọn kan tiẹ̀ fẹ́ travel wálé gan, wọ́n wí pé ah, èlò tán ti pa ọkọ ẹ̀ nìkan. Meanwhile, ẹni tó dẹ̀ ṣe tiẹ̀, òun fẹ́ fi wé èrò jọ ni.
Mama D láti UK.
Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn fẹ́ fún yín lówó ọdún, mo wá ní kò need.
Aláàjì, ẹ jẹ́rúṣẹ́ báyìí rí.
Mo sọ, èmi mo sọ fún ọ, mo ní mi rò pé ibò máa ní ìdòwò ọdún lọ́wọ́ yìí.
Ẹ jẹ́rúṣẹ́ báyìí rí.
Ok, pé mi ì sọ bẹ́ẹ̀ rí pé
Ẹ jẹ́rúṣẹ́ báyìí rí pé wọ́n làwọn fẹ́ fún alówó ọdún, ẹ wá ní òní.
Èmi rò pé gbà tí Lóòótọ́, a jẹ́ pé Mama D wọ́n ní fún yín lówó ọdún.
Ẹ jẹ́rúṣẹ́ báyìí rí. Ṣe rí pé ìgbàgbọ́ mi tún mú lára dá.
Mama D ní fún yín lówó, ẹ̀yà kí wọn.
Akínmọ́mi wa o, Mama D Láti UK, akíwa o, akíyín.
láti UK. Bóyá kan tán gbọ́ nípa ẹ̀fẹ́ daṣẹ́ lẹ̀ Pé
ẹ ṣeun o. Iṣẹ́ yẹn àṣetú lè dá lẹ́sẹ̀ pé ọdún ó ti parí.
Ẹ tó bẹ́ẹ̀ níbi tí ìyá yín wà, ìyá yín wà nígbọ́ yín lórí rédíò.
Ẹ tó máa gbọ́ àwa ni wọ́n bẹ̀ yìí kọ́, wọ́n bẹ̀ wá ní pé ẹ̀yin ọmọ.
Ọdẹ ẹ má bínú, ẹ̀bẹ̀ la bó ṣìkà.
Alájí àtúpà ló sì kà. Mama D láti UK, ẹ ṣeun wa o, ẹ ṣeun ṣeun. Ẹ fún wa lówó ọdún lágbára Ọlọ́run, ọdún ayọ̀, ọdún ìdùnnú lájọ máa ṣe o.
Àmín.
Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹni sí wa o.
Ẹ ṣé gan ni.
Ilé àtọ̀nà yín kò ní dàrú o.
Ẹ ṣé gan ni Mama D.
Láṣẹ Èdùmàrè.
Ẹ ṣe wá dúpẹ́, ẹ adẹ̀tò kí n káàbọ̀ sórí ètò bákan náà.
Ṣeun wa. Bẹ́ẹ̀ni.
Mama D.
Nípa yín, Alájì.
Ẹ̀bẹ̀ la bó ṣìkà, ayé bọ̀bọ̀, ẹ má bínú.
Tí n bá dẹ̀ wo role tí ó máa play nínú movie tí máa ń wò, àwọn role gidi ló máa ń play.
Wọ́n ní ẹ má lọ strike o, Mama D ní ẹ dákun.
Ọ̀dà mà, àwọn role gidi ni ọ̀wẹ́ máa ń play. Tí bá tún sọ fún yín pé má tó kú gan, mo tún mọ orúkọ ẹ̀, mọ orúkọ ẹ̀.
Àní ẹni tó máa ń kọrin ẹ̀mí.
Mo sọ pé kìí ṣe Alájò ń kọrin ẹ̀mí, olóhùn gidi, torí pé kìí ṣe ẹni tó jẹ́ fan social media tó máa pariwo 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 lónìí ee eléyìí lọ́la.
Wọ́n náà tó máa ń kọrin. Kan bá ha ha ọmọ àgà o.
Ó gbègbè sí ayé gidi tèmi mọ́ o, èmi ò mọ ẹ̀ ẹ̀ nǹkan tẹ́lómi ò sọ o.
Ẹ̀yin ò mọ nǹkan mi kò ṣe pé o Ṣùgbọ́n bẹ́yìn ṣe rí ọmọlúwàbí lẹ́yìn rí sí.
Irú àwọn role model bẹ́ẹ̀ ló yẹ káwọn èèyàn máa ní.
Ṣé ẹ pé kó mi bọ̀ rẹ̀ o, ìyẹn ò mí ṣé kò àníkú, ṣé ikú dá
Tó bá bọ̀ rẹ̀ ó tó ní 1 million fans, ṣé kò ní kúnjọ kan?
Àwa fi péjì yẹn, àwa filẹ̀ sílẹ̀ ayé, ó wà bẹ́ẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó dáa kéèyàn ó kọ ìtàn tó dáa, torí pé ìtàn ò ní tán.
Tó wá ń dùn mí pé báwọn èèyàn ṣe wá bó ṣe ń post ẹ̀, "Rest in peace, rest in peace." Wọ́n post woman ẹ̀rí ńgbà tó wà láyé. Àwọn kan tó ń kànyàn lóminú, wọ́n post woman ẹ̀rí ńgbà tó wà láyé.
Ẹ bá ti sọ fún
Wọ́n kíkú iṣẹ́ rí pé ah, ó dẹ̀ ṣe movie báyìí tó fáyín o. Wọ́n kíkú iṣẹ́ rí.
Àwọn èèyàn sábà post nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ lè rí ẹ̀ka post gbogbo bẹ́ẹ̀.
Àtàlẹ́ Saturday báyìí mo ti rí pé ah, irọ́ ni, irọ́ ni, àárọ̀ Sunday irọ́ mi, ah ah, Àwọn best.
Ikú máa jẹ́ kí máa jẹ́ kí ẹni yẹn tó bá ti ní fame tẹ́lẹ̀ 100%, fame yẹn máa lọ sí 200% ni.
Kí ló ta máa ń celebrate àwọn tó bá ti kú?
Ẹ wo ìtàn sọ, ẹ wo ọ̀rọ̀ Anthony Joshua.
Ah.
Ìṣẹ́jú mélòó ní accident?
Bẹ́ẹ̀ni.
Gbogbo Kódà ẹni tó fi ìkúkù fọ́ lójú ní Amẹ́ríkà, òun gan ti gbọ́, òun gan tó ti kì.
Gbogbo péjì pátápátá ti gbé Ó wá rí tán kọ Nigerian born British boxer. Ah ah, ìgbà tí wàá tó rí fídíò, àwọn èèyàn wá mú fóònù dání, wọ́n ẹ̀ tó ń sustain injury lọ́wọ́ tán rescue àwọn èèyàn dẹ́ mú fóònù dání. Wọ́n yìí máa jẹ́ àwọn tó wà ń bẹ̀, àwọn tó ń fóònù dání ẹ̀ lè gbá ojú wọn ni.
Torí yóò ká ìlara.
Torí àlàyé tí ẹ̀ máa lọ́pọlọ, èèyàn máa mú fóònù dání ibi tí wọ́n ti ń rescue ẹ̀mí èèyàn. Wàhálà àwọn oní social media wa tá a ní nìyẹn.
Kódà.
Wàhálà àwọn oní blogger tá a ní nìyẹn, torí ìsọkútọ̀ tó fẹ́ sọ jáde lẹ́nu.
Kò dé yẹ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹ, kò dé yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹwúrò obìnrin yẹn sì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn àná nìkan ló kàn comment, ó lẹ́yìn òṣèré tíátà, ó ní majority yóò bẹ̀rù Ọlọ́run. So gbogbo ọ̀pọ̀lọpọ̀ yẹn dá obìnrin yẹn mọ̀, torí wọ́n ní wọ́n yìí sábà lò dáadáa nù fíìmù.
Wọn kì í lò dáadáa.
Ìta ń sọ nípa ọ̀rọ̀ ìwọ̀kuwọ̀, ìmúra kí ìmúra tẹ̀ ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe pé ìmúra rẹ̀ Àwọn máa rò wíwo pé su lélẹ̀ tẹ bá dẹ́ lò fún róòlù yẹn náà, ìyẹn ò ní káyé mọ̀ wò fíìmù.
Àwọn oníwọ̀kuwọ̀ ló máa ń lò ní fíìmù. Káyọ̀ mọ̀ wò fíìmù.
Ṣe bẹ́ẹ̀ pátápátá kẹ́ fi ṣèyá Jésù pé òun ló dá chọ́ọ̀chì kan lẹ́ẹ̀mí kan pé ẹ wo ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ àwọn èèyàn bó ṣe rí nìyẹn o, bọ́rọ̀ àwọn èèyàn ṣe rí nìyẹn. Tó ẹ̀yin aráalé, kí ni nǹkan tẹ́ ní sọ pẹ̀lú ọ̀rọ̀ méjèèjì tá a gbé wá, àti eléyìí tó ní ṣe pẹ̀lú Anthony Joshua àti ti òṣèré tíátà tá a sọ pé ó dágbére fáyé, kọ́ lọ́n kójọ kó délẹ̀? Anthony Joshua òkú tiẹ̀ wà, àwọn bodyguard ẹ̀ méjì ló kú o.
Anthony Joshua wà láyé o.
Wọ́n wà láyé o, kẹ́ ẹ mọ́tò lọ tẹ́ torí àwọn èèyàn fọ́ ní kàbá gbọ́yàn rí ni àti ẹ̀fẹ́ mọ́ tá a fẹ́ sọ mọ́, torí kẹ́ ẹ tó sọ̀rọ̀ báyìí, wọ́n á ti bá yín tààmù ẹ̀sìn bòmí kẹ́ ẹ tó à tó ọ ní ó tán lẹ́nu, ó kù nìkún ìta ní kí ká fi tó yín létí nìyẹn, kíkẹ́ jájọ fi òye gbé, ká fòye digest. Ẹlẹ́gbọ̀n àgbà, a kì í pé ẹ káàbọ̀ sórí ètò.
Akíwọn, akíwọn, akíwọn káàbọ̀.
Akí Mr one and only Mr Ayékòótọ́.
Lẹ́ẹ̀kan sí, àsìkò wa pé a kú ọdún o, torí ọdún sì ń lọ lọ́wọ́. Àkíwá gbogbo alájọ rí 2026, kò ní di ẹnìkankan ní wa mẹ́rù lọ láṣẹ Èdùmàrè. Àwa tá a fayọ̀ ṣe ọdún 2025, a máa fayọ̀ ṣe ọdún 2026.
Àmín, àmín. Hello.
Hello.
Ah,
Hello. Good afternoon.
Olúọdẹ ti wọlé, Olúọdẹ, Olúọdẹ.
Olóde is
Tẹ ẹ bá fẹ́ káàtì mọ́jì náà sọ Yorùbá, ẹ̀yin ẹ̀kùn wọn ní Olúọdẹ.
Olúọdẹ.
Àwa ṣejú wa bí Olúọdẹ ṣe máa sọ ọmọ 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 Olúọdẹ. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé alátìmọ́dì náà ní ẹnìkan wọ́n lẹ́nu ẹ̀ dàbí okó ìbọn.
Òkú ìbọn.
Ìgbọ́ríjọ mojídélé ayé. Olúọdẹ, ẹ káàbọ̀ sórí ètò ọ̀yá. Olúọdẹ ṣe àwa nìyẹn.
Káàsán. Ẹ káàsán gbogbo lé. Everybody.
Àmọ́ tẹ́ bá ní Tẹ́ bá ní sister
Happy holidays.
Àwa nìyẹn.
Mọ̀dí náà.
Season. Happy New Year's in advance.
Same to you.
Àwa nìyẹn.
Okay, so okay, let me start our
Moving forward.
Olúọdẹ.
Okay, Gamawa Yekiti, my God mommy, Rich mommy, yes, mommy, Lolly mama, God mommy, rich mommy, mommy of universe,
Lọ́lí mama.
Àwa kalẹ̀ bá wọn jù.
mommy of the world. Thank you, Eshe, for everything. Thank you for the whole family. Thank you so much. To Ati
Olúọdẹ.
Everybody that is supporting, Don't support the radio family.
Olúọdẹ wà.
Thank you so much. We love you. We are appreciating you. God will continue to bless you and reach your pockets.
Àmín.
Many, many more money in your pockets, in your bank accounts. Long life and prosperity. This 2025 that still remain 2 more days. Inshallah. Gbogbo wa la máa parí ẹ̀.
Àmín o,
Bá ṣe bẹ̀rẹ̀ Bismillah, we'll finish Alhamdulillah.
Àmín.
And we'll see 2026 together, inshallah, because everything will be successful. Everything our hand lays on, it shall come to pass.
Àmín.
We shall be happy.
Àmín.
New year, new everything, new success, new journey, new union, new blessings for everybody, inshallah.
Àmín. Àmín.
So, and like be one hour ago, mo wo YouTube regarding about the Owó Ademola. I was looking at it.
Olúọdẹ.
I was looking at it.
Olúọdẹ.
Okay, mo ń wo ní pé wọ́n sọ pé it was from 2020 sí 2024 ni ó ní ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ló shoot ní why tó ń bá sọ lórí phone or whatsoever. Ní pé since then ló ti ní.
2005.
Yeah.
Yeah, oh, I said nǹkan tí mo gbọ́ ní lórí YouTube.
Ok, ẹ gbọ́ ẹ gbọ́ tí ẹnìkan ló sọ yẹn, àbí?
You know, when I was looking at it. Yeah, the bloggers tó máa ń gbé síbẹ̀, right?
Ok, irú tá à ń sọ ni irú blogger tá à ń sọ.
So àwọn wá gbé síbẹ̀ pé from 2020 to 2024, nǹkan táwọn gbé síbẹ̀ nìyẹn.
Ah, ṣe
Ṣe ti rí nǹkan?
Ní pé ó sọ̀rọ̀ about ní pé ọkọ ní pé somebody tó fẹ́ marry ló shoot.
Ah, ẹ̀rí nǹkan.
So since then ló wá ní heart attack from there.
Ẹ̀rí nǹkan.
But then later on, by 2024 yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní take her away little by little, to trying to get her regain back until this year again.
Ṣé ìmọ̀ heart attack fọdún kan ni? Ẹ̀rí nǹkan. Ẹ̀gbọ́n nǹkan.
Bóyá she thought about it again.
Ẹ tó ti ń ṣe movie.
Nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ̀ tó ń ṣe movie tó ń kọrin.
That's how that happened.
Ah, ẹ dúró, ṣé ẹ máa ní heart attack fọdún kan ni? Ṣé ó máa wà lára èèyàn fọdún kan ni?
Ara.
I don't know because I don't know.
Ah, heart attack ó ṣe nǹkan tí ó máa wà lára èèyàn.
You know, some people maybe tó bá ní ọmọ pé trauma. Exactly, but sometimes téèyàn bá ti ní trauma yẹn tó bá ti think about it, something else will trigger in a different way.
Heart attack ọdún kan
But
And so maybe that's what might happen to her.
but ẹ̀yin ò rí fídíò yẹn gangan tó ń fúnra ẹ ti sọ̀rọ̀.
No, I didn't see it. That's what I nǹkan tí mo gbọ́ ní any blog.
Fídíò yẹn là wá rí. Fídíò yẹn là wá rí. Ó tiẹ̀ ti gbé kúrò lára tó tiẹ̀ ti ń ṣe fíìmù ẹ̀ lọ́n tiẹ̀.
Exactly. So exactly. So but tí then now tẹ́yìn wá sọ pé it's 2005. I said, wow, you see, it's two different things that we, that I heard.
Tó sọ nìyẹn. Òun fúnra ẹ̀ ló dẹ̀ sọ ilé táwa ń sọ yìí, fídíò ẹ̀ gangan gangan tiẹ̀ ni.
tó jókòó mi tí ilé alámọ̀ wà.
Ó jókòó ilé alámọ̀lẹ́yìn báyìí.
Okay. Then, so another thing, tí mo tẹ̀wé sọ pé anyway, mo máa ń wo movie. I know I watch that movie a lot. I know her very well because kini, yes, of course.
Ok, ẹ̀yin mọ̀ tẹ́lẹ̀.
I know a lot of them. I know a lot of them, even their names. I just stopped watching Yoruba for a long time now because I don't really have time anymore.
Ah.
But I know a lot of them, sha. And I still watch their social media and stuff like that. So mo máa ń wo social media wọn and stuff.
Olúọdẹ wa.
So cause nígbà tí mo wo status cousin mi, mo rí tó gbé síbẹ̀, I was like, people always, àwọn èèyàn máa ń purọ́ pé somebody is dying.
Ǹjẹ́ Saturday.
Why tó tún ti bẹ̀rẹ̀ sí ní purọ́ until, nǹkan tó yẹ kí mi fi lọ sí kíní kí n fi sure ní pé if it's true. I say, you know what? Jẹ́ lọ sórí IG. IG ló máa jẹ́ kí n mọ̀ from àwọn oní Yorùbá ṣe àtàwọn. The first time bí mo ṣe lọ sórí IG báyìí, the first person tí mo rí tó post was Ọdúnládé. I say, are you serious? This is not true.
Ṣẹ̀pọ̀ jáde nínú news yẹn náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
And mo bẹ̀rẹ̀ sí ní scroll, mo bẹ̀rẹ̀ sí ní still see mọ́ gbogbo àwọn oníṣẹ́ àtàyẹ̀ tán. I said, wow, this is real. It was really sudden. Wallahi, mo fẹ́ kill because it's not like I know her personally, but I know her as an actress. But they were very sudden that this really happened, and I couldn't believe it. And it's more that too feels very sorry for the Moses, Rotimi Salami, because they are very close.
Rotimi Salami, yes.
Yes, they are very, very close. They're friends, they're brothers, they're sisters. So it's very, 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 very like sudden because ó mọ̀ pé nínú the whole industry, ó máa dùn, ó máa dùn gan, because that's how close they are.
Ok.
And another thing tí mo tún ṣe like her well because she's a comedian, like the way on her social media, bó ṣe máa mimic different characters. Ó funny gan tó yẹn pé mo máa ń comment. Even though mímú comment because she always like my comments. She always like it. Yeah, so it's very, so it's very sudden that that happens to her.
Ṣe ni pé kò proud, kò ṣe tó proud ní pé kò fojú commonize pé.
No, no. Like she plays a lot. She jokes a lot on social media. Like she posts it. So I like be liking her post. So I mean, and may her soul rest in peace.
Àmín.
Àmín, àmín.
And God will continue to console her family and her loved ones.
Àmín.
So now with the Anthony Joshua, so honestly, I don't understand me more why táwọn èèyàn ṣe máa ń speed. They won't máa blame everything Nigeria, Nigeria. Like I said, Nigeria is a country itself. Nigeria is not running people. We are the one that is running ourselves in that country. Nigeria country gangan ni Nigeria jẹ́. Nigeria kan gangan ló ń sọ pé ah, ẹ máa ṣe nǹkan báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí.
Nàìjíríà kò ló sọ pé ẹ máa over
Àwa táwa Nigeria.
No, bẹ́ẹ̀.
speed o, tẹ bá ti ń sáré kẹ ẹ máa over speed o.
Exactly. Because common sense, especially during the holidays, a lot of danger always happen. A lot of dangers always happen during the holidays.
And even beside holidays gan, people wọ́n máa ń speed jù. And èmi gan máa ń sọ fáwọn èèyàn ní pé ṣé ẹ fẹ́ gba ọjọ́ òkú yìí ni, ṣé ẹ sáré wá sáyé ni, ẹ lè fẹ́ sáré lọ ni? Like, what are you speeding for? Why are you speeding? Kí lẹ̀ ń speeding fún? Ẹ̀yin náà, speeding yẹn náà ló máa ń cause a lot of accidents. Like, stop speeding. So that one, they cannot blame anybody ní pé wọ́n speed. Ẹni tó bá fẹ́ speed, you should, ó yẹ kó mọ pros and cons nǹkan tó máa ṣẹlẹ̀. There's positive and negative of what might come out of it tó bá speed. So you need to be careful of what you do. It's common sense. Kí lẹ̀ ń speed fún? Ṣé wọ́n lé yín ni wọ́n lé yín now? So wọ́n lẹ̀ ń sáré lọ, ibi tẹ́ ń lọ ó máa wà ń bẹ̀. So what are you speeding for? So that one is irrelevant to me. I'm sorry. And God, rest in peace to whoever went that died in there. I'm not shaming anybody, but just in case of next time, káwọn èèyàn máa think before you speed. Tẹ́ bá dẹ̀ feel pé bóyá ibi tẹ́ ń lọ, ó ti, I mean, ẹ ti ń late, ẹ tètè kúrò lé ahead, ẹ tètè jí, ẹ tètè get ready so you can leave 1 hour or 2 hours ahead so you won't be late. So that's what I have to say.
Ẹ ṣeun, Olúọdẹ, bó jẹ́ pé lẹ́ni yẹn ṣe bí Olúọdẹ rárá bẹ̀tẹ̀ àgbà bẹ́ẹ̀.
And, Happy New Year's, everyone.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mà ń jọ mi o, ẹ má ṣe bẹ́ẹ̀ ń jọ mi o. Àjímọ̀dì náà ẹni ìwọ̀n ṣe bí Olúọdẹ, ṣùgbọ́n
Àbá àgbà bẹ́ẹ̀.
Àbọ̀ àgbà bẹ́ẹ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
A kí ẹ̀yin ẹ̀pẹ́ káàbọ̀ àti mọ̀dínà, wọ́n ti sọ èrò ọkàn tiwọn, wọ́n dẹ̀ ti sọ jáde. Mo kí Mr. Adéwùmí, Mr. Adéwùmí, ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji, ẹ bá ẹ̀yin lẹ kí wọ́n pé ẹ kí wọ́n sórí Àwa náà.
Ẹ ṣe pé Mr. Adéwùmí wọ́n jẹ́ wọ́n ẹ pé Mr. Adéwùmí kókó ni wọ́n jẹ́ nínú àwọn fáǹsì wa.
Àwa sábẹ́ náà wá kí wọ́n pé wọ́n káàbọ̀ sórí ètò wípé àti ìròwọ́ ọdún wa lọ́wọ́ wọn o.
Ìbọdún ti lọ, ibó kérésì ti lọ.
Ẹ kérésì ló lọ.
Èmi rò pé ó ti lọ nìyẹn.
Ọdún kékeré, ọdún ńlá, inú ọdún náà la wà.
Ọlámà tó ní ta.
Bẹ́ẹ̀ ni.
Anyway, Mr. Adéwùmí.
Bẹ́ẹ̀ ni.
Wẹ́
Alhaji, bí ẹ ṣe kí wọ́n tó wọ́n yín lòkì lẹ́ẹ̀kan, ẹ bá wa kí wọ́n pé àwa sábẹ́ náà ń kí wọn o.
Wẹ́, ẹ jẹ́ ká wo tí ó ṣẹlẹ̀ látọ̀dọ̀ Mr. Adéwùmí náà. Ẹ jẹ́ ká máa wo tí ó ṣẹlẹ̀ náà.
A sì kí wọn tán.
Ẹ kí ẹ kí ẹ kí ẹ.
A sì kí wọn, a sì wá retí ọdún.
Ìyá Ṣéwù, ìyá ní bàbá Akílápá.
Sàlámù alaykum wa rahmatulahi wa barakatuh.
Òní tó Monday, ṣé ẹ tó lọ jímọ̀ Monday ni?
Kò sígbà tá ìṣe Ọlọ́run.
Aláàjì, mo ṣẹ́ni mo ti dẹnu ọ̀nà Jímọ̀ tán kí tí mọ̀ pé èmi ò ń ṣe ẹjọ́ Jímọ̀.
Ó yẹ Ó yẹ kẹ́ ẹ sálámọ̀ bíi Tinubu ni, ó yẹ kẹ́ ẹ sálámọ̀ bíi Tinubu.
Monday ni.
Ẹ rí fídíò Tinubu bí ó ti sálámọ̀.
Mi ò tiẹ̀ wá rántí.
Ah, tẹ bá ní sálámọ̀ Tinubu tó ń rè báyìí, ó ní sálámà lẹ́kùn bàbára kàtú.
Owó ni bàbá ń wá o.
Bàbára.
Ẹ kálẹ́ Aláàjì, ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, mo kí yín. Ẹ ṣé gan. Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa. Mo kí Lọ́lí Mama, mo kí Big Lọ́lí Mama, Mother General, Mother of the Nation. Ẹ ṣé o, ẹ kú gbogbo gbà wa, ẹ kú ọjọ́ gbogbo. Ọlọ́run á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín. Ẹ ṣé gan. Ìyá Táyé ṣe, mo kí yín o, ẹ ṣé gan. Grandma Àfin, ìyá mi àtàtà, mo kí yín. Senior Prophetess Mama J, mo kí yín. Mama wa ní Kinaland, mo kí yín. Ìyá Èkìtì, ẹ ṣeun, ẹ ṣé gan. San Ìyálóde, mo kí yín o. Yányán one, yányán two, mo kí yín. The mọ́mí wa ní Canada, mo kí yín o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú gbà gbogbo wa o. Mo wá kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, Alhaji ní Verona àti ní Amẹ́ríkà, mo kí yín. Jagun, Samaja, mo kí everybody. Now, back to the business. Lórí program tẹgbẹ́ wa ní alákọ̀ọ́kọ́, ẹ yẹ kí n sáré sọ díẹ̀ mbẹ̀ torí mi ò ráyè ní first program yẹn. Ọ̀rọ̀ Wùnmí tí wọ́n ní ó lóyún ẹ̀wọ́.
Wọ́n ló bímọ.
Àwọn ló bímọ rádà. A lè sọ pé rọ́ ni, a lè sọ pé òótọ́ ni. Ẹ yẹ ká base ẹ̀ lórí 50-50, but that's not the bone of contention. Ó lóyún o, kò lóyún o, ó bímọ o, kò bímọ o, wàhálà lé ayé ẹ̀ nìyẹn.
Àbí.
So ìyẹn o, àmọ́ ni kò wá rẹran, kò yẹ kí wọ́n tún fún ní relevance pé èèyàn tún máa wá trend lórí social media lọ títí títí títí, because mo mọ̀ kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́pẹ́ lóòótọ́ náà ló bímọ. Mo mọ̀ kí bàbá Mohbad ọ̀rọ̀ sọ pé àwọn ò mọ̀ sí wọn rí láwọn ò rí gbogbo àtọ́ fi ń lọ tó fi ń bọ̀, wọn rí láwọn ò rí pé ó lóyún àbí ó lóyún. So ẹbí alọ́bọ̀dọ̀ sọ pé àwọn ò mọ̀ pé ó lóyún, àyà Mohbad ọ̀rọ̀ sọ pé àwọn ò mọ̀ pé ó lóyún. So ìyẹn ò ń ṣe problem ti public.
So wàhálà ilé ayé tiwọn nìyẹn. Then ọ̀rọ̀ woman tí ó ṣaláìsí, ṣé wọ́n ti mọ̀ bàtà wa èèyàn dúdú, tá a bá péjọ ṣètọ́jú aláàárẹ̀, bá a ṣe ń péjọ ṣòkú aláìsí, aláàárẹ̀ ò ní kánjú lọ sọ́run. But ìṣòro àwa Yorùbá especially, tíyàn bá need help, tó bá sick, tó need help, àbí èèyàn wà ní ìṣòro tó need help, no matter group àbí ẹgbẹ́ tó wà, wọn kì í yà sírú ẹni bẹ́ẹ̀. But tó bá wá kú, ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ èrò lọ́jọ́ òkú ẹ̀, which is not supposed to be. Ṣe rí ẹni tá à ń sọ̀rọ̀ nípa ètò ṣaláìsí yìí, tó bá sọ pé ká mú lẹ́yìn àwọn ìyá ìyá Rainbow, àwọn Madam Sajẹ, àwọn àgbàlagbà yẹrẹ́kọ, tó bá ní ká mú àwọn ìyá yẹn, woman yìí ló tún kàn. Lóò kò tí dàgbà, kò tí dàgbà jù, but ẹ lè rí kó play role pé bóyá àṣà àbí kó dignity ẹ̀ kó fi wọ́lẹ̀. No, she is a responsible woman. Tábà wà lé, tábà wo fíìmù, ìyàwó mi máa sọ pé ìyàwó yín ló wà nù fún mi. I so much love that woman. Ìyàwó mi ni, ìyàwó mi máa ń pè lédè tábà ti rí inú fíìmù bá ní à ìyàwó yín wà nù fíìmù yìí o. Mo so much like it because ẹ lè rí ní kò dẹ̀ sí role tẹ́ fẹ́ kó play tí ó lè play. But ṣé nígbà tó need help, tó sick, ṣé torí pé kò ń ṣẹni tó jẹ́ pé kí orí tó fọ́ á ti sáré wá sórí social media,
media.
Kẹ́dọ̀ tó dùn, ṣé bí inú industry kan náà lẹ́jọ́ wà, ṣé ẹ kì í check ara yín ni? I don't just understand, kò yé mi. But gbogbo nǹkan ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Àsìkò ẹ̀ ti tó nìyẹn. Kọ́lọ́n bá wa pàṣẹṣe rẹ̀, kọ́lọ́n tẹ̀ bá wa ti sáfẹ́fẹ́ rere.
Àmín.
Then tí Anthony Joshua tó ní accident, well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí ẹ̀ ò lọ sí i. Ẹ̀mí àwọn tó tún wá lọ náà, àwọn náà ò ṣe Ọlọ́run, èèyàn làwọn náà. So kọ́lọ́run foríjì àwọn náà. Gbọ̀ngàn tẹ́mi kàn máa rí lọ́rọ̀ yẹn ni pé ṣe rí Nàìjíríà tá a wà yìí, ṣe bó ṣáà ń drive nílùú tó wà náà tírú ẹ̀ ò ṣẹlẹ̀, bóyá ọ̀nà ni ò dá o, bóyá I don't just know, but gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó yé Ọlọ́run. Bọ̀ ṣé wá rí kankan tó wá ń dùn èmi ni pé nígbà tí accident yẹn ṣẹlẹ̀, tí mo gbọ́ pé àwọn kan wá mú fóònù, wọ́n ń ṣe wà jẹ́ Nàìjíríà, tí any accident bá ṣẹlẹ̀ àbẹ́ anything bá ṣẹlẹ̀, hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Èyí tó yẹ ká ṣùgbà ẹni tí nǹkan ṣe, ká tètè wá solution sí problem yẹn, fídíò la máa máa ṣe kiri. Wow, ẹ wá Tony Joshua ó l'accident, ẹ wo iye ọ̀gọ̀rọ̀ èèyàn tó mú fóònù tí wọ́n ń ṣe fídíò. But nígbà tí Mohbad lọ sí show tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lọ́hùn, títí di èní ààrí anybody tó ṣe fídíò rẹ̀.
Fídíò
Mo wá ń bi ara mi léèrè pé ṣé lóòótọ́ tiẹ̀ ni pé show yẹn exist? I keep asking myself that question pé ṣóòótọ́ ní Mohbad lọ ní Kòròdú, ṣé kìí ṣe cook up story? But mo wá wò pé tó wá tẹ̀ pé wọ́n kọ́ cook story yẹn, ṣebí Prime Boy náà sọ pé òun lọ sí show yẹn.
Bẹ́ẹ̀ni.
So kí ó wá ń ṣe mí ní káyọ̀ pé òkè show yẹn rí lóòótọ́, bọ́ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, kí ló dé tí ààrí show ẹ fídíò evidence kankan pókè o, Mohbad rí lórí stage o, Mohbad rí nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ o, Mohbad rí nígbà tí kíní kan ṣẹlẹ̀ o? Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́nì kankan. Ibẹ̀ tí wọ́n mọ̀ pé plan work ní show yẹn, àti Wùnmí o, àtàdúrà o, àti Dàróṣà o, gbogbo àwọn tó tẹ̀lé Mohbad lọ sí show yẹn ń jọ yẹn, àtàwọn tó invite ẹ̀ ń jọ yẹn, wọ́n ti ní plan pé ọmọ yìí máa kú lẹ́nu. Whatever tó bá ṣẹlẹ̀, ẹ gbọ́dọ̀ fídíò gẹ́gẹ́ bí. So Nàìjíríà tá a ti bára wa nìyẹn. Mo bá Tony Joshua dúpẹ́ o pé kò bẹ́ ẹ̀mí lọ. Mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run kò ní ba kàríà ẹ̀ jẹ́.
Àmín.
Ọlọ́run á fún ní àlàáfíà tó péye.
Àmín.
Mo máa bá ètò bọ̀ lẹ́ẹ̀kan sí. Mo kí àwọn ìyá wa o, mo kí àwọn bàbá wa o. Ọdún ayọ̀ láṣẹ o.
Gbogbo lè Àmín, àmín.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ abẹ́ ṣe.
Ọ̀rọ̀ ni Mr. Ikoto lẹ ti sọ. Ẹ sọ nínú ti apá kìíní tá a gbé wá, ẹ sọ nínú tapá kejì náà tí a gbé wá. Ọ̀rọ̀ lẹ́dẹ̀ sọ, inú ọ̀rọ̀ tí ẹ̀dẹ̀ sọ tó fẹ́ pẹ́ mọ́ tí etí mi náà sọ nípa ìwà tá a rí lọ́wọ́ arábìnrin tí ó ṣaláìsí yìí, arábìnrin òṣèré orí ìtàgé tó ṣaláìsí, ìwà tí a rí pẹ̀lú ẹ̀, pàápàá jùlọ tó máa ń ṣeré orí ìtàgé, tó máa ń act movie, ìmúra ẹ̀, ìṣesí ẹ̀, ìsọ̀rọ̀ ẹ̀, a máa rí pé bí ẹni tí wọ́n kọ́ nílé ni ìmúra ẹ̀ ṣe rí. Bí ẹni tí wọ́n kọ́ nílé la máa rí nínú ìmúra woman yìí. Kò yẹ ṣe bí àwọn tó mọ àwọn àṣà bí Mr. Ikoto ṣe sọ bẹ́ẹ̀ la ṣe rí ìmúra. Kò dẹ̀ sí role tó dẹ̀ ní kó play tí kò ní play. Àti wádìí náà dẹ̀ sọ wípé ẹni tó jẹ́ pé ó máa act comedy ni, tó máa act, tó wà talented ni. Ẹlú ẹ kálẹ́. Bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ nígbà tí Àǹtí Mádínà náà sọ tí wọ́n ní arábìnrin tá à ń sọ̀rọ̀ yìí, ó wà very talented, ó wà very talented, ìpè kò sí role tán ní kó play tí kò kí n play. Ẹ̀lú, ẹ káàbọ̀ máa sọ̀rọ̀ ètò. Ẹ̀lú, ẹ káàbọ̀ mà.
Ayé kò tán, ayé mọ̀bọ̀, mú kí yín o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú ètò sà.
Yes ma.
Yes sà, kò sinmi àná.
Àìsí mi nìyẹn ma.
A kú àṣepọ̀ ọdún o.
Yes ma o.
Ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀.
Àmín, àmín.
Nǹkan aláàjì ń gbẹ̀yìn o.
Gbogbo lè ń kí ma.
Àwa tá bẹ̀rẹ̀ ọdún 2025, à bẹ̀rẹ̀ láyọ̀ àti
Àmín.
àtàlàáfíà.
Àmín.
Mo kí gbogbo ilé o. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú sinmi àná. Mo kí Jídé Babs àti gbogbo àwọn tó wà nílé o. Mo dẹ̀ kí gbogbo àwọn family member o.
Gbogbo lè ń kí ma. Ẹ ṣeun ma.
Lọ́kùnrin lọ́mọdé láti lágbà, mo kí màmá wa lọ́lé mọ́ mi o. Ọlọ́run á jẹ́ kán pẹ́.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé, ayé bọ̀.
Yes ma.
Yes, sir. Ẹ ṣé. So ọ̀rọ̀ tẹ́ gbé wá, mo gbọ́ the first part náà. Ẹ sọ̀rọ̀ nípa àwọn òṣèlú wa àti ti Wùnmí, táwọn olóṣèlú náà gbẹ̀ṣẹ̀ sọ ayé bọ̀bọ̀. Ohun ta ní kọ́ńkọ́ńkọ́ rán. Àkìdẹ́ ń ṣèní láti pín pé corruption òun ló ba ìlú yẹn jẹ́. Táwọn èèyàn bá tán bá kùnà sófin, àárí ìjìyà tó tọ́ tán fi ń jẹ wọ́n. Òun náà dẹ̀ ló tún dífá fún gbogbo wàhálà pé àwọn agbénipa, because tẹ́ bá tún lọ rí àwọn concerns tí àwọn international country tí wọ́n sọ ni pé gbogbo àwọn owó tó ń fún wọn pé kán fi combat insecurity yìí, wọn ò rí nǹkan kan tó fi ṣe. Ó pẹ̀lú nǹkan tí Amẹ́ríkà fi dìde tí ó ti ń yé yín, torí wọ́n ti ń wò wọ́n ti pẹ́. 2015 wọ́n ti ń sọ pé tí Nàìjíríà ò bá kíáfù, wàhálà máa bẹ́ẹ̀lẹ̀ ìlú yẹn. Wọ́n dẹ̀ lọ sílùú kékeré kan tó ń pè ní Djibouti, wọ́n ti gbé warship yẹn sí tó ń ṣọ́ wa. Ó dẹ̀ nígbà kan tó ti kọ́kọ́ fẹ́ wá strike, torí èmi ń kà á lórí news, mò ń gbọ́ tó ń sọ pé bóyá wọn ò gbàṣẹ with Nigerian government tó mọ̀ is a total lie. They were aware, they partner with the American government, torí nígbà tí Trump jáde ní November 1st yẹn tó kọ́kọ́ sọ wípé Nigeria is a country of concern, tó bá jẹ́ pé ìgbà yẹn ló gbègbèsè la lè sọ pé Nigerian government bóyá wọn partner pẹ̀lú wọn pọ̀, tó fún wọn ní time, ó fún wọn ní wọ́n ní pé ẹ lọ wá nǹkan ṣe sí àwọn tó ń pa àwọn èèyàn yìí, even though nínú ọ̀rọ̀ tiẹ̀, Christian lásán ló dárúkọ pé genocide, but adẹ̀ tí àwọn èèyàn dẹ̀ jẹ́ kó yé wọn pé kì í ṣe Christian nìkan ló ń pa, wọ́n ń pa Muslim náà. Tẹ bá rántí gbogbo àwọn ọmọ Chibok tán kó ń gbà yẹn, ayé bọ̀bọ̀, mélòó ló jẹ́ Christian ló wà nù àwọn ọmọ ìṣe báwọn Muslim ló pọ̀ jù nù àwọn ọmọ Chibok wọn? Wọn ò ṣe nǹkan kan sí, but kì í ṣe 2015 yẹn gan náà ló ti bẹ̀rẹ̀, kì í ṣe ìgbà tí Chibok. Ọ̀rọ̀ tí mò ń sọ, it was in the 90s, late 90s stroke early 2000 lọ́rọ̀ gbogbo à ń gbé nípa yìí ló ti ń bẹ̀rẹ̀, tí wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí up till today. So America dẹ̀ ti fòye wo gbogbo ẹ̀, wọ́n ti ṣe briefing ní ibi báyìí tó jẹ́ pé representative Nàìjíríà tó wà nù ìjọba wọn, ó ti sọ, wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣó ti ń yé yín? Lady yẹn bí ọmọ Ìgbò báyìí ni tó jẹ́ Nàìjíríà Amẹ́ríkà, tó fọ̀rọ̀ wá lẹ́nu wípé a kàn need strategy ni, Pé Nàìjíríà need help America. Lẹ́yìn yẹn náà tún rán àwọn delegation wá wípé kan wá, táwọn yẹn náà fojú ara wọn rí, tó dẹ̀ fetí gbọ́ wọn, interview gbogbo àwọn tí ó jẹ́ pé ìjàmbá yìí ó ṣẹlẹ̀ sí àwọn bandit yìí tán kọlù. Tó kì í ṣe pé bóyá wọ́n kàn wá sílùú wa just like that, torí àwọn tó ń sọ pé bóyá wọ́n fẹ́ wá kó nǹkan àlùmọ́nì ní wa. Kò sí wọ́n ṣe fẹ́ kó tí àwọn èèyàn ò ní mọ̀. Nàìjíríà ò dẹ̀ ń ṣe ìlú tán lè fọwọ́ rọ́ sẹ́yìn. À ń ṣèlú kéréje. Ọlọ́run kẹ́ wa, nǹkan tó fi kẹ́ wa wá la lò sọ́nà tó tọ́. Ibi tí a dàgbà tó ta lajú dé, wọn ò lè rẹ́ wa jẹ. No country in the world ló lè fọwọ́ rọ́ wa sẹ́yìn àbí ló lè rẹ́ wa jẹ. But gbogbo àwọn àṣedédé tó ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ àwọn developed nations nínú tó dẹ̀ ń wo Nàìjíríà as one of the superpower ní Africa. So ojú ti là, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pé wọ́n kó wa lẹ́rú, wọ́n ṣe ayé yẹn ti lọ. Nísìnyí kò sí nǹkan tó lè fi ṣarúmọjẹ fún anybody. But ìgbà tí wọ́n pa kúkúrú, tó ń pa gígùn, tó ń pa àwọn mẹ̀kúnnù, tíjọba wọ rí nǹkan ṣe sí i, wọ́n fi gbéra wípé òkè wọ́n láti fòpin sí kínní náà. Gbogbo owó tó wá ń fún wa pé ká tún fi combat ẹ̀ kó tó di pé wọ́n wá wá yìí, wọn ò rí kán fi ṣe nǹkan kan. Òun ní tìbàdàn tẹ́ tún rí tán tún sọ yìí, ayé bọ̀bọ̀, explosion ṣẹlẹ̀. And lára àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní torí nígbà míì tí a bá ń fi ọkàn bá ohun tó ń ṣẹlẹ̀ lọ́nà Nàìjíríà, ẹ rí i pé àwa a máa ń sọ pé àwa aráàlú náà, púpọ̀ nú ẹ̀wọ́ wa ló wà, nítorí tí nǹkan bá ṣẹlẹ̀ tó yẹ ká dìde ká call àwọn ìjọba wa out, à ní call wọn out. A máa fẹ̀tẹ̀, a máa fi pa làpálàpá. Now, báwo náà ṣe máa fún èèyàn lówó pé àwọn tí ìjàmbá kan ṣẹlẹ̀ sí tẹ máa pín háwọ́? And bá a ṣe ń fetí gbọ́ nísìmọ́ ṣe sọ, àní gbọ́ kókó ẹ̀. Ayé bọ̀bọ̀, arákùnrin ta àwa aráàlú ni. Àwọn ìjọba wa tí a bá continue láti máa call wọn out, there is nothing we can do, nítorí agbára ta ní ni pé ká máa pè wọ́n síta, ká máa polongo pé àwọn nǹkan báyìí lè ṣe tó dẹ̀ tó tẹ̀ ṣe tí ò dá lélẹ́yìí. Otherwise wọ́n á máa jẹ lọ ni. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tán, ya máa kówó sílẹ̀ tẹ̀tẹ̀wọ́ bò ó. Níbo la fẹ́ bá yàrá já, ayé bọ̀bọ̀? So and kò sí bí a ṣe fẹ́ ṣe Nàìjíríà tí a bá ti lè níbẹ̀rù òfin. Àwọn country tó dá lé ní, ayé bọ̀bọ̀, kì í ṣe pé bóyá pé Ọlọ́run dá wọn yàtọ̀. Bó ṣe dá wa ló ṣe dá wọn. Ẹlẹ́mìí bíi tiwa ni wọ́n, ẹlẹ́mìí bíi àwọn náà. Ọlọ́run tó dá wọn ló dá wa náà. Ṣó ti ń yé wa? Kò dẹ̀ sọ pé àwọn country tọ́lọ́run sọ pé òun dá specially, but bólúkálùkù bá àwọn ẹ̀yà àti ìlú yẹn wọ́n ṣe ṣera wọn ló fi ń dàbí pé àwọn ilé yìí, ó dàbí pé Ọlọ́run dá wọn yàtọ̀. Tá a bá ti nírébẹ̀rù òfin, mélòó mélòó la ti fetí gbọ́? Accountant General, about 2 or 3 years ago, wọ́n kọ́kọ́ ló kó ₦80 billion bí dọ́là. Lẹ́yìn yẹn, wọ́n tún sọ pé wọ́n tún discover another 90 billion. Ayébọ̀bọ̀, etí la fi ń gbọ́. Kí ni ìgbésẹ̀ tán gbé? Kí ni consequence? Kí ni action tán take lórí àwọn people yìí? Kí ni are they accountable? Ok, ẹ tún rí Màlàmí náà tán tún gbé. Ẹ wá dúró gbogbo nǹkan ló ní account tó ní òun nìkan. Ẹ wo gbogbo nǹkan tí wọ́n ti tú síta. Bá ṣe máa fetí gbọ́ ni, kí ni àbájáde ẹ̀? That's the point. It's good pé ok, wọ́n expose àwọn people yìí, but kí ni consequence action ní nǹkan tó ń ṣe? Àní gbọ́mọ́ Yahaya Bello tán ló kówó ń jọ sí àgbọ̀n kankan mọ́.
Àgbọ̀n kan.
Ayé bọ̀bọ̀. So tá a bá ń rí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ìjọba ń fi hàn wá tán take action, what is the essence? Tá a bá rí i pé àwọn foreign countries wọ́n wá sọ pé wọ́n fẹ́ take action, àwọn máa sọ pé wọ́n fẹ́ wá gba ok, gbogbo owó tó ń ti pín yìí, ṣó tèmi àti yín lọ́wọ́ ni, ayé bọ̀bọ̀? Ṣé àwa bá wọn pín ní nínú ẹ̀ ni? Àwọn owó tó ní kàn fi ṣe nǹkan, àwọn state government, àwọn local government, mélòó nú ẹ̀ ló fi ṣe nǹkan ní kàn fi ṣe? Tó bá fún wọn 100% vote tó bá gbà, hardly lẹ́ máa fi rí tó máa ná 20% nínú ẹ̀. 80% tó kù nǹkan, kí náà fi ṣe? Àárí gbogbo tó ń ṣẹlẹ̀. Ǹjẹ́ gbogbo owó tó ń ya máàkì fún wọn yìí, à ní good hospital system, à ní good agricultural system, gbogbo ẹ̀ ló wà dilapidated. Ewu náà fẹ́ fọwọ́ mú pàwọn fẹ́ ṣe fáráàlú, kò sí kókó. So gbogbo tá nǹkan kan gbọ́ náà ní ayé bọ̀bọ̀. Tí a bá dìde ká jà, bá dẹ̀ ṣe lè já ni pé bá ṣe ń fẹnu sọ ìka máa call wọn out. Tó bá dẹ̀ dìgbà dìbò, kọ́nà fún wa ní orí ọ̀fẹ́. Àwọn tó bá ní orí ọ̀fẹ́ láti dìbò, kán dìbò fún ẹni tí wọ́n mọ̀ kó lè ṣe é by merit.
Tó ti ń yé wa nọ́mbà pé popularity, pé èèyàn lè popular kó má ní merit tó fẹ́yìn tán, ipò tán ní kó wá mú dání. So àwọn nǹkan tó yẹ ká máa wò ni pé kí ni àwọn tá a fẹ́ dìbò fún yìí, tá a fẹ́ fi sílé agbára yìí, kí ni nǹkan tó ti ṣe fún wa? Example wo náà fi lélẹ̀ tó pé àrídájú wà pé tá a bá fi wọ́n síbẹ̀, wọ́n á ṣèfẹ́ aráàlú? Gbogbo wọn náà ṣe end of year party. Àwọn citizen mélòó náà ṣe end of year party fún ayé bọ̀bọ̀? Àwọn tẹ́bi ń pa wo, homeless home wo náà lọ? Àwọn tó yẹ pé wọn ò ní shelter, àwọn mélòó náà try láti sọ pé, ok, ẹ̀yin tẹ́ ẹ̀ ní shelter yìí, iye báyìí ní population yín, local government by local government, ọba yìí la fẹ́ ṣe fún yín. Mélòó nù ẹ̀ la rí àárí? So, but a ní tìtorí ẹ̀ ká dákẹ́. We have to continue to fight on by speaking up. Ṣó ti ń yé wa? Èyí tẹ̀lé tún gbé wá nípa ti Wùnmí ayékòótọ́ ti sọ̀rọ̀. Kò sí bóyá ṣe máa ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Bí ọ̀rọ̀ ṣe wà, tá bá sọ lọ, tá bá sọ bọ̀, ìjọba àtàràlú náà ni. A lè sọ pé kó má live life ẹ̀, ojú òótọ́ ó jẹ́rọ́. Nígbà tí ìjọba ò bá ti ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́, ẹ lè mú dání náà. Ṣèbó ti travel, ó lọ bá wọn ṣe party, ó lọ ṣe gbogbo ẹ̀, ṣèbọn wà ń bẹ̀, ṣèbí ibì kan ló gbà jáde náà, tó dẹ̀ tún gba padà wọlé, tó dẹ̀ ń lọ tó ń bọ̀. Lẹ́yìn yẹn wọ́n ti pè sí Àbújá. Kí ni àbábọ̀ ẹ̀? Àárín nǹkan kan. So àwọn tó dẹ̀ lọ̀rọ̀ tó ti fọ̀rọ̀ tàfàlà, tó jẹ́ pé àwọn aráàlú tó dìde sí wọn, wọ́n tún fojú wọn gúngi. Kí la fẹ́ ṣe? But ẹni tí ẹ̀dá ò lè mú, Ọlọ́run á mú. Èyí tó dẹ̀ tún wá dà bẹ́ẹ̀, òun ni ti ẹni Anthony Joshua. Bí ìgbà tí mo rí, ó ṣe mí láàánú. Kí Ọlọ́run kó foríjì gbogbo àwọn tí wọ́n fi ara pa nínú ẹ̀, wọ́n dẹ̀ sọ ẹ̀mí wọn nù. Kọ́lọ́run kó bá wa rọ àwọn family wọn nínú, because ògo Nàìjíríà kan tún nìyẹn. And àwọn tó ń farapa, driver àti ẹni the other passenger tó farapa ń sìn, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ní celebrity, tó bá jẹ́ pé kì í àwọn méjì yẹn lásán ni, ó ṣeé ṣe ká má gbúrò wọn. But nítorí Anthony Joshua tó jẹ́ popular celebrity ń bẹ̀, òun ló fi jẹ́ ká gbọ́. Otherwise a lè má gbọ́. So kọ́lọ́n kó ṣàánú. But nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé ó ṣèmí láàánú pé ìgbà tí mo rí wọn ayé bọ̀bọ̀, tí a bá dẹ̀ sọ lọ, tá a bá sọ bọ̀, àwọn ìjọba wa náà lèmi tún máa darí sí, because ní ibi tí ìlú gbé ti ń work, ayé bọ̀bọ̀, that fatal accident, ẹ wo àwọn èrò tó wà ń bẹ̀ gan, ó lè suffocate máa yẹn. Ẹni tó ń try láti rescue.
Àwọn yẹn ń wòran.
Ìdí wọ́n wòran, wọ́n dúró, wọ́n dẹ̀ sún, wọ́n sún wọn gbágbágbá. Tó bá yẹ pé níbi tí nǹkan gbé ti ń ṣiṣẹ́ ní ayé bọ̀bọ̀, lẹ́yìn pé ẹ create awareness, ó yẹ tó bá tiẹ̀ fẹ́ wòran, ó yẹ kó sún sẹ́yìn pátápátá ni. Ńbo ni 911 wà àbí 112? Ńbo ló wà tán lò Nàìjíríà? Emergency, níbi tí nǹkan bá gbé ti ń ṣiṣẹ́, ayé bọ̀bọ̀, kò sí private citizen kan tó ń láti súnmọ́ bẹ́ẹ̀. Wọ́n lè máa try láti pe 911 àtàwọn emergency. Àwọn emergency náà máa gbé, because ṣe rí àwọn nǹkan tá a fi ń ṣera wa níjàmbọ̀ ló pọ̀, because àwọn tí wọ́n train láti handle àwọn irú nǹkan báyìí nìyẹn. Tó bá pe àwọn emergency, tó bá débẹ̀, tí ambulance bá débẹ̀, àwọn first responder, wọ́n mọ bó ṣe máa gbé máa yẹn, tó jẹ́ pé ìpalára tó ní kò tó ní kọjá bó ṣe yẹ. Nínú ibẹ̀ kan tó gbé kúrò ńbẹ̀, wọ́n á ṣe vital sign ẹ̀, wọ́n á wo pulse ẹ̀, wọ́n á wo gbogbo ẹ̀, wọ́n á mọ bó ṣe máa handle ẹ̀. But common man, bóyá àwọn ọlọ́pàá àbáwọn tó wà ńbẹ̀, àwọn náà ń fa máa yẹn, which is ó wà very appalling sẹ́mi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí dẹ̀ làwa náà ti mọ̀. Kò sí nǹkan tó jẹ́ pé irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, níbi tó ti ṣẹlẹ̀, local government tó wà ní àbáyé, tó ń bá pe 911, wọ́n á rédíò ara wọn. Àwọn emergency ló yẹ kó wá gbé, kì í ṣe àwọn individual ló máa fọwọ́ kọ lápá, fọwọ́ kọ. Ibi tó ti ń gbé gan, wọ́n lè mishandle ẹ̀, tó dẹ̀ pé kì í ṣe pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀ ṣe. So ayébọ̀bọ̀, èmi tún máa rọ̀ wá ní kí n tó fi orí ètò sílẹ̀ wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn ọ̀dánilẹ́kọ̀ọ́ kan wà tó jẹ́ pé ká máa bá wa fi síta fún irú àwọn emergency situation báyìí, ká máa wá máa discuss ẹ̀, ká máa ké gbàjarè fún àwọn ìlú, àwọn ìjọba wa pé tí nǹkan bá ṣẹlẹ̀ tó jẹ́ irú nǹkan báyìí, ẹ wo irú airplane kan náà tán ló ṣẹlẹ̀ tó pa àwọn kan about how many years ago, bóyá 15 years ago, tó bá ní ẹ wo irú iná tó jó lẹ́kọ̀ọ́ náà ní Balógun Niger House tán ló tó ló erupt.
Ó dáa mà.
Ẹ wo ibi tí náà ẹ ti bẹ̀rẹ̀, wọ́n ní wọn ò lómi. Ayé bọ̀bọ̀, where are we going? Where?
Àwọn ìjọba wa, wọ́n dẹ̀ ń siphon owó, gbogbo àwọn owó tó yẹ máa fi ṣe nǹkan àtàtà, ẹ̀ ń dà sápò ara yín. Àwọn aráàlú dẹ̀ ń suffer at our own detriment. Kí ló dé tí a lè ní àwọn standby emergency? Mélòó la ní? Firefighter ò gbúdọ̀ pọ̀ jù, ambulance ò gbúdọ̀ pọ̀ jù. Kò sí bó ṣe máa ṣe lè ní wọn tó tí nọ́mbà ambulance tá a máa ní tó máa tó nọ́mbà population àwọn aráàlú, tó yẹ pé wọ́n láti wà standby ni, tó wá jẹ́ pé aráàlú, tí nǹkan bá ṣẹlẹ̀, aráàlú ló ṣe máa bá àwọn firefighter, àwọn ló máa bá àwọn pull hose omi. Wọn á ní kò sómi tán ló fà á síbẹ̀ yẹn fi tó fi jóná wálẹ̀ nìyẹn. Ẹ tún wọn tó tún l'accident náà. Kọ́lọ́n kó ṣàánú fún wa. Ọ̀rọ̀ Nàìjíríà yìí, èmi ò mọ nǹkan tá a fẹ́ ṣe sí o. Kọ́lọ́n kó gbà wá ní, but ẹ jẹ́ ká máa mú wá sórí ètò ìdánilẹ́kọ̀ọ́.
Àmín.
Ìlera wa ó ṣe pàtàkì. Èyí tí aráàlú máa ṣe lọ́wọ́ ara tiwọn ó ṣe kókó, èyí tíjọba náà láti ṣe ó ṣe kókó, torí téèyàn bá tiẹ̀ ń tọ́jú ara ẹ̀, tó bá need emergency, ayé bọ̀bọ̀ kò ṣáà lè dára ẹ̀ tọ́jú. Gbogbo akọni doctor, gbogbo akọni nurses. Tó ti yé wa. So mo dẹ̀ tún wá fi àkókò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbá wa gbé tó Allwell Adémọ́lá wa tó dolóògbé. Àwọn èèyàn ti sọ kọ́lọ́n kó jọ kó bá a forí jì arábìnrin yìí.
Àmín, àmín.
Iwájú tán fi sílẹ̀ kò ní bàjẹ́, ẹ̀yìn tán fi sílẹ̀ kò ní bàjẹ́.
Àmín o.
Ẹ ada ìgbìyànjú àdàpọ̀ mọ́ títí gbogbo àwọn tí wọ́n ti ń kí wọn, especially àwọn òbí tó fi sílẹ̀, because ó dàbí pé woman yẹn sì ní màmá. Kọ́lọ́n kó bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Kọ́lọ́n kó bá wa bu omijé kíkorò kúrò lójú wọn.
Àmín.
Ẹrù tábí amọ̀ kì í tú, kọ́ má gbé wá ká wa mọ́lé.
Àmín, àmín.
Èyí tí wọ́n kù kọ́dún yẹn fi parí, àjálù burúkú kó má jálù wá.
Àmín.
Tí ó ti ń yé wa, kò sí nǹkan tí a tún fẹ́ sọ, torí ẹ̀mí tẹ̀yìn ò fi síbẹ̀ kò gbúdọ̀ gbà á. Nǹkan tẹ̀mí kàn rí bẹ́ẹ̀ ni pé ìgbà míì máa ń wà tí ṣẹmọ̀ kì í ṣe pé ẹlòmíì ẹ mọ àwọ àwọn ẹlòmíì tí ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ sí, tó tẹ̀ jẹ́ pé Ọlọ́run tún kẹ́ wọn. Ṣe a fẹ́ sọ pé kò rówó tọ́jú ara ẹ̀ ni? Bó ṣe rí, tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, ó máa á mú sábàbí kan dání. Lóòótọ́, òun ni mo fi ń sọ pé health topic yẹn ká máa gbé wá.
Ó dà mọ́.
Bó ṣe rí ọ̀rọ̀ heart attack, kọ́lọ́n kó ṣàánú fún wa, because nínú interview tó ṣe pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀, ó sọ ń gbà yẹn pé àwọn history ẹ̀, especially marriage, marital relationship ẹ̀, ó fún ní ó kọ̀ sí high blood pressure fún. But ṣe mọ̀ pé kò lè mọ̀ pé nǹkan ń ṣòun kó má take care ara ẹ̀. Ẹni tó sì lọ sóde 2-3 days, ṣe understand? But àwọn nǹkan kan wà tó jẹ́ pé, especially irú heart attack yẹn, ayé bọ̀bọ̀, àjálù burúkú ò ní ṣe wá o.
Àmín, àmín.
Honestly, ẹ̀ẹ́rẹ́ lomi wọn á ní ó slum. Kọ́lọ́n kó ṣàánú fún wa ni.
Àmín.
Ṣé àwa là ń rò pé bóyá pé kò tọ́jú ó lè tọ́jú ara? Ok, tó bá yẹ pé previous day ó lọ ṣe check up, tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ the following day ńkọ́? Kò sẹ́ni tó gbọ́n. Kọ́lọ́n kó má kọ̀ dé àìmọ́ṣe sí wa ni.
Àmín, àmín, àmín.
Ṣó ti ń yé wa? Ẹ̀hẹ́n, but tí kinní yẹn bá ṣẹlẹ̀, tàbí èmi, nǹkan tèmi kàn rí ni pé àwọn ìjọba wa, tí wọ́n bá ní good health care system, ó máa rọ̀ wọ́n lọ́wọ́. Òun ni mò ń sọ, ṣe understand? Because kò sí ẹni tó fẹ́ fẹ́ kù èèyàn mọ nǹkan tó trigger nǹkan tó ṣẹlẹ̀. Ẹni tó ń sì rí some few days or even that day tó sì post tó sì ṣe gbá, kò ṣá lè mọ̀ pé nǹkan ń ṣe òun kó má mójútó rẹ̀. Ìtàdé la rí àrínú. Ọlọ́run kó ṣàánú fún wa, kó má jẹ́ ká jẹ̀bi.
Àmín.
Ṣé ó ti ń yé wa? So òun ni pé àwọn ìjọba wa kán bá a mójútó àwọn hospital wa, kán fún wa ní good health care system, because ó ṣeé ṣe àmọ́ àìtí ìgbọ́ òkodoro ọ̀rọ̀. Òun ni òfin lèmi ò tí fi lè sọ pé nǹkan báyìí pàtó. Ṣé ó ti ń yé wa? But kókó ọbẹ̀ ni wípé kò sẹ́dá tó gbọ́n. Kọ́lọ́n kó má kọ́ ìdí àmọ́ ṣe sí wa.
Àmín.
Àti rẹ́ni tó jẹ́ pé ó lọ gba treatment, ó kúrò ní treatment, ó dẹ̀ ti ń gbádùn, tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí ṣàmánì wọn ò gbọ́n ni. Ó ń ṣẹlẹ̀ ní àwọn ìlú tá à ń wò, àwọn developed nations gan. Ó ní àwọn family friend kan about 2 or 3 years ago, woman yẹn kò dí ọlá bí just like this náà ni wọn lọ bí iṣẹ́, ọmọ wọn ló pè wọn ló fi jẹ́ kán mọ̀. But kókó ọbẹ̀ ni pé irú àwọn nǹkan báyìí, ẹni tó bá ti mọ̀ pé òun ní blood pressure, kán má máa dá wà. Ṣó ti ń yé wa? Kán má máa dá wà, kán make sure pé wọ́n wà láàárín àwọn èèyàn so that tí anything bá ṣẹlẹ̀, wọ́n á lè tètè rí ẹni tó máa ràn wọ́n lọ́wọ́, because kíní yẹn at any point in time ló lè strike, especially lójú oorun ló ti wọ́pọ̀ jù. Àní tójú oorun lójú ikú o, àní làlákàlà, àlákàlà ò ní kò ní gbẹ̀mí wa lọ lágbára Ọlọ́run. So Kọ́lọ́n kó kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe ni o.
Àmín, àmín,
Ìlera lọ́rọ̀, kí gbogbo wa ká mójútó ìlera wa. Bọ̀ bí mo ṣe sọ, kò sẹ́ni tó gbọ́n o. Ọ̀ǹtí tá a bá tún gbọ́ more fact, kọ́lọ́n kó ṣàánú fún wa, káwọn ìjọba wa náà kán dẹ̀ ṣe dáadáa nípa pé kán provide good healthcare system fáwọn aráàlú. Kì í ṣe gbogbo èèyàn ló máa lówó láti lọ sí private hospital, láti lọ sáwọn hospital ńláńlá tá à ń sọ, but èyí tó jẹ́ tìjọba, everybody ló l'access sí, tó ti ń yé wa, tí ò dẹ̀ ní tí ò yẹ kó gàrà wá ní gàrà wá lára láti sọ pé òkè a fẹ́ lọ. Òun nìkan tèmi rí tó ṣẹlẹ̀. Kọ́lọ́n kó jọ kó bá foríjì o, kó bu yẹ̀pẹ̀ kúrúkú kúrò lójú ẹ o, kó dá gbogbo àwọn ẹbí tán fi sílẹ̀, kó dá wọn sí o, kó má ṣe lákùúfà o, kó má ṣe ń tẹ̀lé ń tẹ̀lé o, lágbára Ọlọ́run.
Àmín,
Ẹ ṣé gan ni, ayé bọ̀ Ẹ máa bẹ́tò lọ sábà ẹ kàlájì.
Ẹ ṣeun. Yes, ma'am.
Kó dà wọ̀ sá. Yes sir, bye sir.
Ẹ rí i pé sànù wa wọ́n ti sọ̀rọ̀ tó a jẹ́ pé kí a sọ ikú dọ̀là, ká sọ ikú dọ̀là.
Lẹ́ẹ̀kan sí i, akí mọ́mi wa.
Mama D.
Mama D. Mọ́mi wa ti pọ̀ báyìí. Mama D láti UK, akí pé ẹ ṣeun o.
Ẹ sọ bí mo ṣe lẹ́gbẹ́ ní òkè lẹ́ẹ̀kan. Ok, ẹ jẹ́ ẹ lè jẹ́ ọ̀dọ̀là, ẹ má jíṣẹ́ fún Lárúndù kejì yìí.
Ẹ bẹ́ẹ̀ ni kí n sọ lọ́la ni, màá dẹ̀ sọ lọ́la, màá dẹ̀ tún sọ bẹ́ẹ̀ tún ṣe júwe pé kí n má jíṣẹ́ fún Lárúndó.
Ẹ ń dá àbíbò lájà sáà wá gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ báyìí, àwa a máa rúgbó báyìí o.
A kí gbogbo ilé pé ẹ ṣeun o, a kí wa pé ẹ ṣeun ní gbogbo ìgbà, ẹ ṣeun ní gbogbo ìgbà gbogbo. Ẹ̀yin bàbá wa yìí, màmá wa, ẹ ṣeun o ní gbogbo ọjọ́ gbogbo. Ẹ kú ìfẹ́ tẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tẹni sí gbogbo pátápátá. Ọlọ́ba òkè kò nípa náà fẹ́ àárín wa o. Ẹ ṣeun, a kú ọdún, a kú ìdún, ọdún ayọ̀ láò ṣe o. Ètò kù tí ọdún yóò fi parí kò ní dìwà mẹ́rù lọ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o. Kó tó bàtà tó máa pàdé, èmi tí ń tòótọ́ bí mo làgbàjú tó gbẹmọ̀ sí ayé bọ̀bọ̀ ká máa kí wa pé eré o, eré kàbìtì.
Ire kàbìtì, ire gbẹ̀ngbẹ̀ tó ẹ̀yìn yẹn wá. Ìpàdé di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.